Ẹ jẹ́ ká tún máa kíra wa. Ẹ jẹ́ á máa kí wa kú ojúmọ́. Ẹ jẹ́ máa kí wa kú dédé àsìkò yìí. Ẹ jẹ́ ká máa kí wa kú bójú ọjọ́ ṣe rí níbi gbogbo tí ẹ ti lè máa gbọ́ wa, tẹ́ sì ti lè máa wò wá. Mo tún ń fi àkókò yìí kí wa kú àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Laji Abbas tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Kí wa kú àbọ̀ sórí ètò tí a ti ń dúró dè. A sì tọrọ gáfárà lórí ètò tí kò lọ mọ́ ní ìjẹta. A rí pé nígbà tí à ń ṣe ètò lọ́wọ́ ní alẹ́ ìjẹta, à ń sọ fún wa yí pé òjò ń rọ̀ lọ́wọ́, léyìí tá a mọ̀ sí òjò àrà ọ̀kádún. A rí pé ní ọdún tá a lọ, òjò rọ̀ títí, ó rọ̀ ní oṣù kẹwàá, ó pọ̀, ó rọ̀ ní oṣù kọkànlá, ó rọ̀ nínú oṣù kejìlá, ó tún ti rọ̀ nínú oṣù kìíní, inú oṣù kejì náà ló tún ti rọ̀ yẹn. Eléyìí ni Yorùbá máa ń pè ní òjò àrọ̀kádún. Òjò àrọ̀kádún nù. Tó bá ti rí bẹ́ẹ̀, kò sí tí a fẹ́ ṣe. Òjò náà ni ó da ojú òpó rú tí a fi lè gbọ́ wa ní ìjẹta yẹn. Òjò ló da ojú òpó rú, ló fà á tó ṣe pé ètò fi lọ. A rí pé a ti ń bọ́ lọ́wọ́ Starlink wa pẹ̀lú network. Lẹ́tà la ẹ̀sẹ̀ wá mọ̀ yìí pé ibi tí a gbé Starlink yẹn sí, iná ló fà á tó jẹ́ wípé tá a bá ń ṣètò, ó fi ń ṣe bó ṣe ń ṣe. Nígbà tí a gbé síbòmíì, a rí i pé ó ń dúró, kò fi gbogbo ara ṣe bó ṣe ń ṣe bẹ́ẹ̀ mọ́ tẹ́lẹ̀. Torí Yorùbá ní pé a ní fowó ra oògùn òyì kó má kọ́ni ní ojú. Torí náà a tọrọ gáfárà bí ètò ìjẹta ń ṣe wá sópin lójijì torí network yẹn. Rò pé nígbà tí òjò yẹn pọ̀, iná ni ó da ojú òpó, ló dojú òpó rú. Ìdí náà tí ètò ò fi lè lọ mọ́ ní ìjẹta. Pẹ̀lú ògo Ọlọ́run, ibi tí a roko sí, iná ni à ń fàbọ̀ sí náà ni àwọn bàbá wa nílẹ̀ Yorùbá máa ń wí. Ibẹ̀ náà ni a ti gbé ètò ní òní. Nípa ètò tí a lè ṣe ní ìjẹta lọ. A fẹ́ kí a bá wa share ètò yìí. Fẹ́ kí a bá wa share. Àkọ́kọ́, mo rí fídíò táwọn èèyàn tún ń gbé nípa ètò tí bàbá wa ọ̀jọ̀gbọ́n Professor Tóyìn Fálọlá tí wọ́n ṣe ní orí ètò àgbà, lórí ètò Edmund Obilo. Wọ́n wá kọ́ tìbí tí bàbá ti sọ nípa ọ̀rọ̀ Ọ̀yọ́ Empire àti ọ̀rọ̀ ọ̀dàpọ̀ ọ̀rọ̀ Ọ̀yọ́ Empire náà lẹ́ni yẹn cut. Ẹni yẹn wá quote ẹ̀ pé professor tí Laji Abbas máa pọ́n lé, ẹgbọ́n tí wọ́n sọ, bàbá sọ ń bẹ̀ yìí pé Ọ̀yọ́ Empire ó ti lọ, kò sí Ọ̀yọ́ Empire mọ́, pé Ọ̀yọ́ tá a wà lónìí, Ọ̀yọ́ Àtìbà ni ìlà ń bá lọ. Wọ́n wá tó sọ ń bẹ̀ pé bàbá ní à láì ìjì Ọ̀rànmíyàn ti lọ, láì ìjì Ọ̀rànmíyàn ò lọ, kódà láàrin ìjì Ọ̀rànmíyàn pọ̀. Bàbá Professor Tóyìn Fálọlá ò lè sọ bẹ́ẹ̀ torí pé àwọn ìdílé tí ń jẹ Aláàfin, ọmọ ọmọ Ọ̀rànmíyàn ni wọ́n, àwọn náà ni ẹ̀jẹ̀ Ọ̀rànmíyàn ni wọ́n. Kì í ṣe pé àwọn kan fi military àbí agbára wọ́n fi gbà lọ́wọ́ wọn wà ní ẹ̀yọ́ ọmọ Ọ̀rànmíyàn, ẹ má jẹ Aláàfin mọ́ o. Àwọn ẹ̀jẹ̀ Ọ̀rànmíyàn náà làwọn tó ń jẹ Aláàfin dòní. Lóòótọ́ ni bó ṣe rí nù, Ọ̀yọ́ Empire ti lọ, ṣùgbọ́n ìtàn Ọ̀yọ́ Empire ò lọ. Ẹ má sì ìtàn gbọ́. Gbogbo àwọn tá a bá ń gbọ́ ìtàn, ẹ má sì ìtàn gbọ́, ẹ sì mọ táwa ń sọ. Ọ̀yọ́ Empire ti lọ, àmọ́ ìtàn Ọ̀yọ́ Empire ò lọ. Nígbà Ìbàdàn jẹ́ alágbára tá a pàṣẹ láti Ìbàdàn, gbogbo tí ń jẹ́ ìpínlẹ̀ Ọ̀ṣun pátápátá, ìpínlẹ̀ Ọ̀ṣun tòní, Gbogbo ìlú tí ń bẹ nípínlẹ̀ Ọ̀ṣun tòní, wọn ò lè ṣe nǹkan kan. Wọ́n jọba ní o, wọ́n ó ṣe nǹkan ní o, wọ́n ó dé Ìbàdàn, wọ́n dẹ̀ mú ìsákọ́lẹ̀ dé Ìbàdàn tó fi wọ ìpínlẹ̀ Èkìtì. Wọ́n sọ̀rọ̀ yẹn gbà káwọn kan ní à ìpínlẹ̀ Èkìtì ò sí níbẹ̀. Mo ní à ẹ pé gbogbo ilẹ̀ Ìjẹ̀ṣà, ara ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà. Ìbàdàn control gbogbo bẹ̀yẹn. Ó wọ apá kan nípínlẹ̀ Oǹdó, kì í ṣe gbogbo Oǹdó, torí àwọn yòókù Oǹdó, abẹ́ àṣẹ Benin ni wọ́n wà ní Ẹdó. Tí ìpínlẹ̀ Èkìtì ò bá sí lábẹ́ Ìbàdàn rí, kí ló fa ogun Èkìtì parapọ̀? Àwọn tó sì ti rúùlù Èkìtì, ilẹ̀ Èkìtì, Benin rúùlù wọn, Ọ̀yọ́ rúùlù wọn, àwọn Núpé Tápà wọn rúùlù wọn, bẹ́ẹ̀ ni Ìbàdàn rúùlù wọn. Wọ́n sì ní àjọṣepọ̀ mẹ́ta iná lọ dánmọ́rán pẹ̀lú àwọn èèyàn wa lẹ́kìtì. Ẹ wá sí ọ̀dọ̀ Ọ̀yọ́, àwọn Aláàfin, àwọn ọba Aláàfin ń bẹ ní Èkìtì dáadáa, tí wọ́n jọba, tí wọ́n jẹ́ baálẹ̀ ní o, wọ́n ń bẹ lẹ́kìtì. Àwọn ọmọ Bìíní náà ń bẹ lẹ́kìtì tí wọ́n jọba, wọ́n jẹ́ baálẹ̀ ní o, tí wọ́n jẹ́ ẹ̀yà ni, tí wọ́n jẹ́ ìran, wọ́n pọ̀ lẹ́kìtì. Bẹ́ẹ̀ làwọn Núpé, àwọn Tápà tí wọ́n pọ̀ lẹ́kìtì. Àwọn ẹ̀yà tẹ́ ẹ wà ń bẹ̀ nu. Lẹ́yìn náà láwa máa gbọ́ àwọn bàbá wa láti Ilé Ifẹ̀, ẹ máa gbọ́ lọ́dọ̀ àwọn Èkìtì náà. Ṣùgbọ́n àwọn tó ti rúùlù Èkìtì rí, àwọn mẹ́rin ni. Ẹni tó sì rúùlù Èkìtì kẹ́yìn náà ní Ìbàdàn. Bí àwọn àti Ìjẹ̀ṣà ṣe súnmọ́ra, Ìjẹ̀ṣà ò rúùlù wọn, àmọ́ wọ́n pààlà. Ìgbómìnà rúùlù wọn, wọ́n pààlà. Ìgbómìnà náà rúùlù wọn. Kí ló mú network? Kí ló mú kíní? Mo ń bá ẹ má bínú. Àti dé padà. A tọrọ gáfárà lọ́wọ́ wa. Kíní power station tí a plug Starlink mọ̀ pé àìmọ̀ yìí náà lè lọ. Níjẹta tá a parí ètò, a mọ̀ pé a fi síná, ó ti ń dún tun tun tun. Ó bẹ́ẹ̀ sì pé yóò kú lójijì. Ó dá tá ẹ̀ tì mọ̀ láti bẹ̀rẹ̀ báyìí ńlá ní ká sáré yanjú. Bí ọ̀rọ̀ Èkìtì ṣe rí nínú ìtàn nu, ilẹ̀ olómìnira, kò sílùú kan tí ń jẹ́ Èkìtì. Kò sí ìlú kan báyìí tí ń dá pé ìlú kan báyìí là ń pè ní Èkìtì o. Kò sí pé ìlú ẹyọ kan báyìí ní jẹ́ Èkìtì, kò sí. Orílẹ̀ ní ń jẹ́ Èkìtì. Agbègbè yẹn, gbogbo àwọn orílẹ̀ tí wọ́n jọ kóra wọn jọ, orúkọ sì wà látara àwọn òkè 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 tó wà láwọn ìlú yẹn. Ẹ̀ ń bá ti délé Èkìtì rí ni ọmọ àwọn ìlú mi ń bẹ ní lẹ́kìtì tó ṣe wípé ọ̀nà kan ló wọlé, ọ̀nà kan ló jáde. Àwọn kingdom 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 tí wọ́n wà ń bẹ̀ ni wọ́n kóra wọn jọ, ní wọ́n pera wọn ní Èkìtì. Òkìtì ní Òkìtì, ìyẹn tó ga ní jẹ́ bẹ́ẹ̀, orúkọ àwọn òkè yẹn. Gbogbo àwọn ìlú Ẹ̀fọ̀n ní Ìjerò ní Ara ní gbogbo wọn báyẹn, Mọ̀bà ni wọ́n lọ. Bẹ́ẹ̀ ṣe lọ nìyẹn, gbogbo wọn wá kóra wọn jọ. Confederation wọn là ń pè ní Èkìtì. Wọ́n ti wà lábẹ́ Benin rí. Wọ́n bá kú ńbẹ̀, wọ́n wà lábẹ́ Ọ̀yọ́ rí. Wọ́n bá kú ńbẹ̀ nígbà tí àwọn Núpé tí wọ́n fọ́ Ọ̀yọ́, tí Ọ̀yọ́ padà lọ sí ilẹ̀ Ìbàrùbá, kó tó wá di pé wàhálà àwọn Ìbàrùbá pọ̀, wọ́n ń dà wọ́n láàmú, káwọn náà tó jáde padà. Bí àwọn kí lorúkọ ẹ̀, ilẹ̀ Ìgbómìnà tó wà lókè, àwọn Ẹ̀gbẹ́, Yàgbà tè mọ́ Èkìtì, ọ̀pọ̀lọpọ̀ wọn ti bọ́ sí abẹ́ àwọn Núpé, àwọn Tápà. Ìgbà tí Ọ̀yọ́ wá padà dé, Tí agbára pọ̀, wọ́n gba gbogbo wọn padà, wọ́n fi boundary sí, wọ́n bọ́ sábẹ́ Ọ̀yọ́ padà. Ẹni jẹ́ pé mẹ́ta bá wọn. Ìtọ́ wá kàn náà ní ti Ìbàdàn. Ní gbogbo ìgbà tá à ń sọ yìí o, Èkìtì ò lágbára, wọ́n lọ́mọ ogun, àmọ́ agbára wọn ò gbé láti liberate ara wọn kúrò lọ́dọ̀ àwọn tó ń conquer wọn. Èsì pé wọn ò lọ́mọ ogun, wọn láwọn ọmọ ogun. Kódà nínú àwọn tó ń conquer wọn, wọn a máa lo àwọn ọmọ ogun wọn, torí orílẹ̀ kan tí bá ń bẹ lábẹ́ orílẹ̀ míì àbí empire míì ni. Kì í ṣe pé ìsàkọ́lẹ̀ nìkan yín pé ọ̀ya ẹja lọ kó ìsàkọ́lẹ̀ fún wọn nìkan kọ́, wọ́n máa fi ọmọ ogun ṣọwọ́. Ẹlòmíì tó ń bẹ tán bá róbìnrin tó rẹwà, ọba tó bá jọba ńlá, wọ́n lọ fún un pé táwọn bá bá dáná, àwọn máa lo àǹfààní ẹ̀, pàápàá tọ́lọ́n bá tiẹ̀ bá wọn ṣe, tí ọmọ àwọn bá bí fún bá jọba lọ́la, kò ní balẹ̀ ìyá rẹ̀ jẹ́. Tí wọ́n bá sì fẹ́ ọmọ fún un, tí wọ́n bá dáná, tọ́mọ bá wá bímọ, nínú ìlànà wọn ni pé ọmọ tí ayaba bẹ́ẹ̀ bá bí, gbogbo ìṣàkọọ́lẹ̀ àkóso ìlú bẹ́ẹ̀, àwọn ni oní ọmọ mójútó. Irú ẹ̀ ní tí Abíọ́dún Adégbòólú tó ṣe fún Àtìbà. Nígbà tí Àtìbà tí ìyá rẹ̀ bí, ó wá ní ìwọ ìyá rẹ̀, wọ́n ni ọmọ gba gbogbo ìṣàkọọ́lẹ̀ tí bá ń wá láti ọ̀nà ẹkùn Èpò ń bẹ̀ wọn. Tọ̀rọ̀ ẹkùn Èpò náà a tó pín sí mẹ́ta. Máa gba àwọn ìṣàkọọ́lẹ̀ tí wọ́n ń bẹ̀, torí Akínmọ̀ ń rìn ní báńdírì ilẹ̀ Ẹ̀gbá àti ẹkùn Èpò. Akínmọ̀ ń rìn ní báńdírì wọn níjọ́ téèyàn bá ti wọ Fìdítì, ó ti ń wọlé Ẹ̀gbá níjọ́. Àtìbá wa ń bẹ́ ń bẹ̀ tí revolution fi dé. Ilé ìgbà tọ́pọ̀lọpọ̀ máa ń sọ Aláàfin ọ̀wá bẹ́ẹ̀ nìkankan lálejò, orí ilẹ̀ rẹ̀ náà níbi tó gbé capital sí. A gbé capital kúrò lẹ́kọ̀ọ́, a gbé lọ Àbújá. A gbé capital lọ Niger, a gbé lọ Benin Republic, a gbé lọ Togo. Àbújá tí ń jẹ́ Nàìjíríà la gbé lọ. Bẹ́ẹ̀ náà ni Aláàfin ò gbé capital lọ ilẹ̀ Ìjẹ̀ṣà, Aláàfin ò gbé capital lọ ilẹ̀ Ẹ̀gbádò, Aláàfin ò gbé lọ ilẹ̀ Ìjẹ̀bú. Ẹkùn Èpò, ọ̀nà mẹ́rin la pínlẹ̀ Yorùbá Ọ̀yọ́ sí: ẹkùn ọ̀tún, ẹkùn òsì, ẹkùn bọ̀lọ̀, ẹkùn Èpò. Ọ̀nà mẹ́rin la pín sí. Nínú ẹkùn Èpò ló gbé capital sí, òun ló nílẹ̀ rẹ̀. Gbogbo àwọn tí ń bẹ lágbègbè yẹn, gbogbo òlú tí ń bẹ ń bẹ yẹn pátápátá, kò sí ìtì mi ọmọjọ́ tí wọ́n tẹ̀ tí ì sì ní sọ ìtàn tó jẹ́ baálé fún un tí ń jábọ̀ fáláàfin. Ṣùgbọ́n torí wípé tí ọ̀rọ̀ bá ń bẹ, ọ̀pọ̀lọpọ̀ ò ní fẹ́ gbódodo ọ̀rọ̀, àní fẹ́ wo ìtàn. Ẹni tí ó kọ́kọ́ jẹ́ baálẹ̀ ní àgọ́ Ọ̀já, iná ẹ̀ ní Ọ̀já Ọ̀jásẹ̀ fọ̀nfọ̀nà síná, oníbaálẹ̀ àkọ́kọ́. Ọ̀rẹ́ sì lòun Àtìbà, ọ̀rẹ́ jọ ni wọ́n. Àbúrò Ọ̀já là ń pè ní Ẹlẹ́bú. Ọ̀já fúnra rẹ̀ nínú ogun Ọ̀tẹ̀fọ̀n ńlọ parí sáà rẹ̀ sí, omi gbé lọ ni. Ẹlẹ́bú nínú ogun Elédùwẹ̀ ló náà parí sáà rẹ̀ sí, omi gbé lọ. Kódà omi wọn ò bá gbé Àtìbà lọ. Ọpẹ́lọpẹ́ àwọn èèyàn àtẹnitọ́ jẹ́ ìmáàmù Ọ̀yọ́ ńgbà náà tí Àtìbà mú wá, àwọn ni wọ́n dáàbò bo Àtìbà tómi ọba fi gbé òun náà lọ. Ìtàn sì ń bẹ lórí gbogbo oyún tí ò rújú pé torí pé mi ò mọ bá a ṣe ń sọ ìtàn. Mò ń bá ọ̀rẹ́ mi kan sọ̀rọ̀ lánàá, mo rí fídíò kan, mo wá pè sákìyèsí pé ìtàn ò rí báyìí. Ẹ kàn torí tó bá pàdé ẹni tí ó bi ọ́ léèrè ọ̀rọ̀ tí ó ta kókó. Ọ̀tọ̀ ní ìlú, ọ̀tọ̀ lórílẹ̀. Fàpèjúwe, tá a bá ń sọ̀rọ̀ nípa Ìbàdàn, ìlú kan ní Ìbàdàn, Ọmí Àdìó ìlú kan ni, Ẹrùnmu ìlú kan ni, Lálùpọ̀n ìlú kan ni, Ìdó ìlú kan ni, Ìlàjú ìletò ni, Kèdìlú ó sì wà níletò, Ìròkò ìlú kan ni, Bámbámbámbám láti máa rí àwọn ìlú, a sì máa rí àwọn àdúgbò tó ṣe pé jìnnà ń jọ tó bẹ̀rẹ̀ níletò, àmọ́ tó wá di ìlú mọ́ wa lọ́wọ́. Dídì ìlú mọ́ wa lọ́wọ́ ń gbọ́ ṣe pé à ń kọ́lé síbẹ̀ ni, àbáwọn tó ní wọ́n nílé ń gbòòrò Ìbàdàn, ó wá di ìlú. Irú ẹ̀ láàmú ráwọn Alákíá, irú ẹ̀ láàmú ráwọn Ìṣẹ́bọ tó di ìlú mọ́ wa lọ́wọ́ lójijì. Dídì ìlú mọ́ wa lọ́wọ́ lójijì tó di ìlú mọ́ wa lọ́wọ́, irú àwọn Ọlá Ògún tó di ìlú mọ́ wa lọ́wọ́, àfi ìlànà yín pé yóò dìlú lẹ̀ bíi tàwọn míì, àmọ́ di ìlú. Àdúgbò ló bẹ̀rẹ̀ tó di ìlú, oríko ló bẹ̀rẹ̀ tó di ìlú. Gbogbo àwọn táwa wí, wọ́n wá ń bẹ Ìbàdàn náà ń jẹ́ ìlú kan, wọ́n wá ń jẹ́ orílẹ̀ Ìbàdàn. Ìlú làwọn náà, ìlú nìdó, ìlú lọmí àdìó, ìlú làpáta báyìí, ìlú nìjàyè nílẹ̀ Ìbàdàn. Ó ti tú tẹ́lẹ̀, ó ń padà, ó ń padà, ó ń di ìlú. Gbogbo èmi lálábàtà, Ajíbádé, gbogbo wọn di ìlú. Gbogbo Ẹrùnmú, Lálùpọ̀n, wọ́n di ìlú. Dídì ìlú wọn tí wọ́n á di ìlú wọn, wọ́n ń bẹ lábẹ́ ìlú Ìbàdàn. Ìbàdàn ní ń jẹ́ olórí. Ìjọba ìbílẹ̀ márùn-ún tí ìjọba àpapọ̀ fọwọ́ sí ìní ń jẹ́ ìlú Ìbàdàn. Ìjọba ìbílẹ̀ 11 tí ìjọba àpapọ̀ fọwọ́ sí ní ń jẹ́ Ìbàdàn land, ní ń jẹ́ orílẹ̀ Ìbàdàn, Ìbàdàn land. Àwọn ìlú ni àtàwọn oko wọn ni gbogbo ẹ̀ tó Olúbàdàn ń control. Baálẹ̀ tí ń bẹ lábẹ́ Olúbàdàn wọ́n lé ní 6,000 ní gbogbo àwọn orílẹ̀ abúlé. Iná ni ìwé gbogbo èyí ò rújú. Iná tó sọ pé ká wáwé kára gbogbo ìlànà bá a ṣe ń jọba, gbogbo nǹkan tá à ń ṣe ń bàdàn, ọ̀rọ̀ Ìbàdàn èrújú. Kìí ṣe pé Ìbàdàn àwọn professor o ò lè jẹ́ professor of history, o ò lè jọ́jọ̀gbọ́n láyé àfikọ́ lọ lára Ìbàdàn. Ilé ìwé tá a pè ní Ìbàdàn traditional system, gbogbo àwọn láyé ìjọ́un, lóde òní, ìlànà tòde òní, gbogbo ẹlẹ́rìí ń bẹ. Àwọn tí ń jẹ́ ilẹ̀ Ìbàdàn nu. Now ká wá ní pé àwa àríwé kan, ìlú bíi mélòó kan ní ń bẹ lábẹ́ Aláàfin Ìlọ́ra kínní kan. À ń sọ̀rọ̀ nípa Ọ̀yọ́ town, Ọ̀yọ́ city, Ọ̀yọ́ city. À ń sọ̀rọ̀ nípa city ìlú Ọ̀yọ́ àtàwọn tó ṣàgbègbè rẹ̀. A sọ̀rọ̀ nípa ilẹ̀ Ọ̀yọ́ ń bẹ̀rùn dọ́là láti Ọ̀yọ́. Ìwọ náà gbé fóònù rẹ kàn tẹ́ pé from Ọ̀yọ́ to Ìgbòho, Ìgbòho tá ń pè ní Ọ̀yọ́ Ìgbòho, àpèjá rẹ̀ ní Ọ̀yọ́ Ìgbòho. Ọ̀yọ́ méjì ní bẹ, Ọ̀yọ́ Àtìbà lélẹ̀, Ọ̀yọ́ Ìgbòho ní ìlú Ìgbòho, ibi tá a ti bí olóyè Sunday ọmọ Aládìkún. Ọ̀yọ́ Ìgbòho là ń pè, Ọ̀yọ́ Ìgbòho níbẹ̀. Ọ̀yọ́ Àtìbà níbi tòní tálàfin wà. Láti bẹ̀rùn bíi wákàtí láti Ọ̀yọ́ débẹ̀, ó kéré jù ó lo wákàtí 2 sí wákàtí 2.5. Aláàfin Ọ̀yọ́ iná ló níbẹ̀ ní fọba jẹ́ ń bẹ̀ dọ́là. Ilẹ̀ Aláàfin Ọ̀yọ́ ni gbogbo àwọn tálàfin Ọ̀yọ́ fi bẹ̀ ní ẹ̀bẹ̀ ń bẹ̀. Kọ́ wa kọ́ ọba lè mọ bó ṣe jìnnà tó. Ṣùgbọ́n táwọn èèyàn bá ń sọ ọ̀rọ̀, èmi ó kàn máa wo báwo la ṣe ń gbé ọ̀rọ̀ kalẹ̀. Mo dẹ̀ ọ̀pọ̀lọpọ̀ òdẹ̀ dé Ọ̀yọ́ State rí. Òkè Ògùn gbogbo bí dáa ń sọ yìí o, dé gbogbo òkè o, dé gbogbo Kìsì, dé gbogbo Ìgbẹ́tì lọ́hùn-lọ́hùn, tí Ìgbẹ́tì tún lọ súnmọ́ náà lọ́rin. Ìgbẹ́tì ò jìnnà sí Ìlọrin púpọ̀. Wọ́n gbà pé Aláàfin Ọ̀yọ́ náà ní bàbá wọn. Bàbá wo nígbẹ́tì tó jẹ́ kí bàbá wa tó wà ń bẹ̀ yóò tó jẹ? Èmi wà ń bẹ̀ jọ́ tí bàbá wa, ikú bàbá yèyé, lọ dé wọn ládé. Bóyá 2018 kọ́ ni mo wà ń bẹ̀ ńgbà náà. Kábàá lè mọ bí ìtàn ṣe rí. Iná wa ní tá a bá ń sọ̀rọ̀ pa Ifẹ̀, ìgbà tí wàhálà dé láàrin Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́, wọ́n lé Ifẹ̀ kúrò nílé Ifẹ̀.
Ifẹ̀ sá gbogbo, kò sí èèyàn ń bẹ̀ mọ́. Ní ibi tí Ifẹ̀ lọ ń gbà náà, ilẹ̀ Ifẹ̀ náà níbẹ̀, kìí ṣe pé wọ́n lọ sí orílẹ̀ ibòmíì, bóyá wọ́n wá lọ sọ́dọ̀ àwọn Ìjẹ̀ṣà, wọ́n lọ sọ́dọ̀ àwọn Èkìtì, ilẹ̀ wọn náà níbi tí wọ́n lọ. Wọ́n wá nígbà tó rọlẹ̀, wọ́n padà sílé Ifẹ̀. Ìgbà tí wọ́n gbé kápítà náà kúrò lọ́yọ̀ọ́, á padà sọ́yọ̀ọ́, á padà sọ́yọ̀ọ́. Iná ní èrò wọn wípé mẹ́sẹ̀ jẹ́ kinní tán tálàfẹ́ Àtìbá jẹ tán, wọ́n fẹ́ kó padà àlè tí ì padà. Tá a bá ṣubú tẹrùtẹrù tẹrù fọ́nká, á jókòó, á tún ẹrù dì ní. Ẹ wo iye Aláàfin tó ti fẹ̀mí wọn lẹ̀ torí pé wọ́n lé àwọn Fúlàní. Ṣèbí náà lẹ́ ń gbé káàkiri tẹ́ ń kọ́ lẹ́nujọ́ mẹ́ta ẹ̀. Ìyá Aláàfin báyìí ló kú, ìyá Aláàfin báyìí wọ́n pa. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ bá ti jọba ńlá, wọn a máa ṣekú pa wọn, kódà ọmọ wọn a máa pa wọn. Bí ṣe ń bẹ́nu tààyè nù téèdé Ilé Ifẹ̀. Ẹ mọ iye ọba tí wọ́n pa ń Ilé Ifẹ̀. Ṣèbí ńgbà wọ́n ń pa àwọn ọba Ifẹ̀, tẹ́ ń pa àwọn ọba Ifẹ̀, iná lọ fi gbé obìnrin Lúwo Gbàgídá wá, tó náà wá fi iron hand mú wọn, ó fojú wọn hàn mọ́ bó. Kò sí ní tẹ́ ẹ ló ṣẹlẹ̀ ń bì kan tá à ní rínú tán bòmíì. Èmi ti rí nílẹ̀ Yorùbá yìí ibi tí wọ́n pa ọba wọn, wọ́n sì sún gbogbo, wọ́n sì pín mọ́ra wọn lọ́wọ́, gbogbo wọ́n jẹ́ tán ni, wọ́n yíyan, wọ́n jẹ́ tán lórí iná ni. Ìbẹ́nu tànjọ́ tàn bá débẹ̀ á sọ, njọ́ tàn bá débẹ̀ á sọ. Mo ti rí nílẹ̀ Yorùbá yìí ọba tó ṣe yí pé wọ́n sun máàfin rẹ̀ ni, wọ́n sun máàfin rẹ̀ tí ò lójú orí ìyún èso Ọ̀yọ́ o, kìí ṣe Ilé Ifẹ̀ o. Níjọ́ tàn bá débẹ̀ á sọ. Lẹ́yìn náà, gbogbo àwọn Ọ̀ọ̀ni Abewéélá, àwọn tó jẹ ṣáájú rẹ̀, àwọn tó jẹ lẹ́yìn rẹ̀, ẹ bá ń béèrè lé, ẹ bá ń béèrè kí làwọn Ifẹ̀ ń ṣe fún wọn. Bí wọ́n ṣe ń ṣe fún wọn lọ́yọ̀ọ́ fàláàfin náà, wọ́n ń ṣe ń Fẹ̀, bí wọ́n ń ṣe ń Jẹ̀bú. Débi pé ti Jẹ̀bú, àwọn British ló wá yanjú nǹkan nígbà wọn yarí mọ́ bá wọn lọ́wọ́, agbára wọn ò wá kọ́ bá wọn náà. Ẹ tí máa pa àwọn Àwùjalẹ̀ tèmi lẹ́ẹ̀fì ṣe òpin, ó sì fojú wọn hàn mọ́ bó. British ló wá dá sí dánwò. Bẹ́ẹ̀ bá délẹ̀ Ẹ̀gbádò náà, ẹ bá bẹ́ẹ̀ ní Ìlarò, láàrin àwọn Ìjànà náà, ẹ bá bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá dọ́dọ̀ àwọn Ẹ̀gbá, Òkìkílù, ọba Aláké tó jẹ lórílẹ̀ Akékẹ́yìn, ẹ bá ń béèrè pé àwọn wo wọ́n pa, àwọn wo wọ́n pa Lísàbí. Sódẹ̀ẹ́kẹ́ tó tiẹ̀ tó wá jẹ́ olùgbàlà gbogbo Ẹ̀gbá tó kó wa jọ, tó ṣe pé òun ló tẹ Abẹ́òkúta fún wa pẹ̀lú àtìlẹ́yìn àwọn akọni yòókù, kí ni wọ́n fi san fún Sódẹ̀ẹ́kẹ́ náà kẹ́yìn? Wọ́n pa kọ́ ni. Bí ṣe ń rínú. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá wá mọ̀ tán, tẹ́ bá wá ń gbé wá, Basọ̀run Gáà pa láàfin báyìí, ẹ̀ẹ́kẹ́ àti sọ́sọ́sọ́sọ́ nù tán, àti sọ ya tí Basọ̀run Gáà pa, àti sọ ya Aláàfin tó kú sógun, àti sọ tó ṣe yípa àwọn Ọ̀yọ́ ní kọ́ lọ sí gbáwò. Bí ṣe ń rínú. Èmi mọ ọba Ifẹ̀ 10 ọ̀tọ̀ọ̀tọ̀ tó ṣe pé àwọn Ifẹ̀ wọn pa. Ìyún èsì pé sígbà tí wàá sọyún ààfin bí tàn ṣe rínú, bí àwọn èèyàn ṣe rínú dòní náà lọ bá sì ń ṣọ́ra. Àbí ńgbà bàbá wọ̀ ní ìdé, ẹ mọ̀ sùnmọ́mí táwọn Ifẹ̀ ń gbètì. Nígbà tó bàbá wọ̀ ní ìrìsà ìdé, ẹ mọ̀ sùnmọ́mí táwọn ò ní gbètì. Ṣé wọ́n wá dọ́wọ́ sùnmọ́mí ń dúró? Àbáláàfin tó jẹ́ ẹ mọ̀ sùnmọ́mí. Ẹbí mo sọ fún yín, bàbá ń bẹ ní pẹ̀bí kè é jáde, ìní wọn ti ní wọn ó fún ní poison àgbo tí ó mu. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ẹ̀rí gbẹ́njọ́ tí mo sọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ ń bẹ, ẹ̀rí mo sọ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì bẹ tí ó jẹrà mọ́ wá ń kùn, tí wọ́n sì mú wọn tẹ́ wọ́n ń jẹ́wọ́ tí ń kà. Bàbá nífẹ̀ẹ́ fi wọ́n lẹ̀ jẹ́ wọ́n máa lọ. Wọ́n gbẹ́bọ̀ kórìíra nítorí bàbá yìí. Ọ̀yọ́ gbé, ibòmíì gbé nítorí bàbá yìí. Àwọn tí wọ́n fẹ́ gbẹ́bọ tọ̀yọ́, wọ́n mú wọn. Nígbà wọ́n mú wọn táwọn yẹn ń jẹ́wọ́ ní wọ́n sọ pé àṣé bàbá ò tí ì màgbo àgbo kan báyìí tó yẹ kí bàbá ó mu, ẹ̀ń sẹ́ni kó wá fún wọn, wọ́n ti fi nǹkan sínú ẹ̀ fún wọn.
Nígbà tó Ọlọ́run ọ̀dẹ̀ sí, nígbà Ọlọ́run èso ọba alábòsí, ẹ̀ńtẹ́ ni ó wá, ó ti sùn gbàgbé àgbótọ́ ẹ kó bù ń dàjí. Nígbà wọn lọ tí wọ́n lọ mú un, òun ò tí ì fún bàbá gbogbo ọ̀rọ̀ pọ̀. So ọba tí wọ́n wá tó kú, Aláàfin Olúewu, tó ń kú nítorí pé kí Fúlàní ọmọ gba ilẹ̀ wa, ṣèbíyà rẹ̀ là ń jẹ lọ́wọ́ yìí. Bí a bá mọ̀ọ́rẹ́ ni kò yẹ ká bù rárá o. Bí a bá mọ̀ọ́rẹ́ ni kò yẹ ká bù rárá. Aláàfin Ọ̀yọ́ ṣe nǹkan, ó fẹ̀mí ẹ̀ sílẹ̀ kí tọmọdé tàgbà kó lè gbáyé. Bí a bá mọ̀ọ́rẹ́ ni kò yẹ ká bù rárá. Aláàfin ń lo ogun ni pẹ̀lú ẹ̀wù ogun pé bó làwọn Fúlàní ò sí ní gbalẹ̀ wa o, bó nílẹ̀ Yorùbá ò sí ní ṣubú. Iná ni Aláàfin tó kú sógun kẹ́yìn, Aláàfin Olúewu ló bá lọ. Wọ́n lé wa, àwọn Núpé wá, wọ́n lé wa, alọ́lẹ̀ Bàrùbá, a padà bọ̀. Ìgbà yẹn láti Ọ̀yọ́ Ìgbòho, àkúrò ńbẹ̀, a padà sọ́yọ́ ilé láyé Aláàfin Àbípa táwa ń pè lọ́yọ̀ọ́ ọ̀rọ̀ lónìí tí ń jọ̀yọ́ ilé. Gbogbo ìdààmú tó lórí máa ń kàn nu. Ẹ lọ wọnú gbogbo ìtàn ayé, empire láyé, olórí wọn máa ń kan ìdààmú. Empire láyé, olórí wọn ìpẹ́ lórí ìtẹ́. Ẹ lọ wò dáadáa. Tẹ́ bá ní à bàbá kan, tẹ́ bá ní bàbá yìí ó ti wọ 100 years, Ọlọ́run a máa fẹ̀mí gúngùn kẹ́ ẹlòmíì. Àmọ́ bẹ́ẹ̀ yẹn bá ń ṣe wàhálà jù, kì í pẹ́ láyé. Bẹ́ẹ̀ yẹn bá ń ṣe wàhálà jù, kì í pẹ́ láyé. Ṣùgbọ́n tó bá sì wọ Ọlọ́run, ẹlòmíì sì lè ṣe wàhálà jù bẹ́ẹ̀ lọ, tẹ́mi rè ogun kì í ṣe bí ìtòsí o. Ìtànù ìgbà tí yìí ń lọ, ẹni tí Èkìtì wá bọ́ sí lábẹ́ kẹ́yìn iná wá ní Ìbàdàn. Bí bọ́ sí Ìbàdàn tó bọ́ sí wọn lábẹ́ iná wọn fi wá jà ìpinnu gbàtà ṣèjú Ìbàdàn pọ̀, àwọn ó kúrò lábẹ́ Ìbàdàn. Ló wá lé ogun Èkìtì parapọ̀ fi wá bẹ̀rẹ̀. Àwọn Èkìtì wọ́n bẹ̀rẹ̀ rẹ̀. Ifẹ̀ ò bá wọn dá sí, Ifẹ̀ sì wà lábẹ́ Ìbàdàn. Ìjẹ̀ṣà ò tí ì bá wọn dá sí, àmọ́ àwọn ilẹ̀ Ìjẹ̀ṣà tó súnmọ́ lẹ́ẹ̀kìtì àwọn ń dá sí. Nígbà ọ̀ya Ìjẹ̀ṣà gbà á. Ẹni tí wọ́n á rò pé ó lè ja ogun yìí tó jẹ́ akíkanjú iná ní Ògèdèngbé agbógun gbòòrò. Nígbà máa fẹ́ sọ ìtàn Èkìtì parapọ̀, Ògèdèngbé ọ̀fẹ́ bá wọn dá sí torí Fábùnmi Òkè Ìmẹ̀sí ló léwájú. Èmi dé Òkè Ìmẹ̀sí, orí òkúta tí gbogbo wọn jókòó sí, ibi tẹ́ ti pàdé Fábùnmi àti tẹ́ ti pàdé Ògèdèngbé, gbogbo ẹ̀ lèmi rí tí bàbá wa ọba Òkè Ìmẹ̀sí tí wọ́n mèmí dé. Wọ́n sa ifá sí Ògèdèngbé ní kọ́ba àlè wá. Òpílìkì ilẹ̀ ni tí wọ́n safá sí lára, tí wọ́n tẹ ojú ifá sí lára, tí wọ́n sì fàrokò lé lọ́wọ́, tí wọ́n gbégun orí ẹṣin. Tí wọ́n bá ní òpílìkì, àwọn èèyàn mọ tí wọ́n ń pè bẹ́ẹ̀. Orúkọ kejì tá a lè pe àràrá nù, yóò wá kí wá sí àràrá lásán, àràrá tó sanra tó ki, òun ọ̀gá díẹ̀, yóò fẹ́ kúrò ní ipò àràrá, ṣùgbọ́n kò ní í ga. Gbogbo gíga rẹ̀ náà kò gbọ́dọ̀ ju ẹsẹ̀ bàtà 4 lọ. Àárẹ̀ bí náà bá ti ń ga lẹ́sẹ̀ bàtà 4 náà, ó ti ń kù láràrá lọ́dọ̀ wa. Gbogbo gíga rẹ̀ yóò wá sanra. Òpílìkì la máa ń pè ní òpílìkì, ọ̀garùn woko ẹyẹ, torí àìga rẹ̀ náà ni ó fi wá máa garùn pé sẹ́yẹ ń bẹ lóko mi, torí igi àgbàdo yóò bò mọ́lẹ̀ dáadáa. Iná wọn á fi gbé gẹ̀ẹ́sì náà fi wá sáfá ní ọ̀nà Oǹdó lọ́hùn tí Ògèdèngbé wà. Ọ̀rá àròkù a ogun ọ̀gbọ́dọ̀ kóran mi, Ifá mú ló fi wá wá. Tààrà tí ń lọ Òkè Ìmẹ̀sí lọ́gbà lọ, ibẹ̀ ni kinní ti lọ pàdé rẹ̀, Fábùnmi ń lọ dá orin. Fábùnmi lọ́wọ́ kọ́ dá nígbà tó gbọ́ pé Ògèdèngbé dé. Ta ló sọ pé àní bàbá ayì, àní bàbá Ògèdèngbé bàbá wa. Lògèdèngbé fi kọ́kọ́ jẹ sẹ́ríkì àkọ́kọ́. Ibẹ̀ wọ́n ti kọ́kọ́ fún lóyè sẹ́ríkì fún gbogbo ilẹ̀ Èkìtì àti ilẹ̀ Ìjẹ̀ṣà.
Á lọ ogun yìí, ìwọ la sì fẹ́ kó darí ogun wa. Title wo ló fẹ́ fi darí wa? Iná fi fún ní Sẹ́ríkì Òkè Mẹ́sì wọ́n ti fún un. Gbogbo wọn sì gbà pé àwọn ọbẹ̀ lábẹ́ àṣẹ rẹ̀. Gbogbo wọn gbà pé àwọn wà lábẹ́ àṣẹ rẹ̀. Ó sì já, kìí ṣe pé Ọlọ́run fún ìjà nìkan, Ọlọ́run jẹ́ ó ṣẹ́gun lóòótọ́, draw ni, àmọ́ ṣẹ́gun ló jẹ́ fún Èkìtì àti ilẹ̀ Ìjẹ̀ṣà. Ifẹ̀ náà pàpà darapọ̀ mọ́ wọn. Ifẹ̀ darapọ̀ mọ́ wọn. Kò sí Ifẹ̀ ń bẹ̀. Gbogbo ìgbà tó gun bẹ̀rẹ̀, abẹ́ àsíá Ìbàdàn ní Ifẹ̀ ti ń jà, torí Ìbàdàn náà ní warlord lọ lórí wọn. Ìbàdàn náà ní lọ́ọ̀dù wọn gbà náà. Abẹ́ àsíá Ìbàdàn ní Ifẹ̀ ti ń jà. Ọ̀sákò òru kan nìbà ní Ifẹ̀ lọ darapọ̀ mọ́ wọn. Èyí tí Mọdákẹ́kẹ́ ò fi lọ́nu, Mọdákẹ́kẹ́ ní Ọ̀yọ́ làwọn, Ọ̀yọ́ ní Ìbàdàn. Ọ̀sẹ̀ tó bá ṣe Ìbàdàn, ọ̀sẹ̀ àwọn ọ̀pọ̀lọpọ̀ ẹni tẹ́ ń jáde lónìí, you don't know anything about politics of Yorùbá. Ó ti bẹ̀rẹ̀ tipẹ́. Gbogbo ariwo orí social media yìí, nígbà gbogbo ẹ̀ bá lọlẹ̀, ẹ̀ tó gbọ́ tán, á ṣàlàyé ọ̀rọ̀ tí ó yé nítorí pé tí ariwo bá ń bẹ́ẹ̀ tẹ̀lé mi fẹ́ sọ̀rọ̀. Ariwo òta ò ní jẹ́ ẹgbọ́n tá à ń wí, etí òsì méjì. Ògèdèǹgbé lọ́wọ́ wà ń bẹ́ẹ̀ títí táwọn òyìnbó fi dé, táwọn òyìnbó fi yanjú ọ̀rọ̀ pé ẹ̀yin Ìbàdàn, ẹ padà sílẹ̀ yín. Ìní wọn fi Ìbàdàn sì wàá lọlẹ̀ nígbà wọn wàá pín gbogbo Ẹdẹ sì ń bẹ lábẹ́ Ìbàdàn nígbà táwọn òyìnbó yanjú ọ̀rọ̀. Gbogbo Ẹdẹ wá sí Ìwó, wá sí odò ọba tó jẹ́ báńdírí Ìbàdàn, ó sì ń bẹ lábẹ́ Ìbàdàn nígbà wọn ò pín ẹnu pé sáwọn Ifẹ̀, sáwọn Ìjẹ̀ṣà, sáwọn Èkìtì tán láwọn yìí ṣe Ọ̀yọ́, àwọn ni wọ́n lọ ń gbà náà. Báwọn tó jẹ́ Ọ̀yọ́, wọ́n mọ̀ pé àwọn ò lè bá àwọn Ìjẹ̀ṣà, àwọn ò lè bá àwọn Èkìtì, àwọn ò lè bá àwọn Ifẹ̀ lọ. Gbogbo àwọn tó jẹ́ Ọ̀yọ́ tó wà tó súnmọ́ tó kọjá Ìbàdàn, wọ́n tẹ̀lé Ìbàdàn. Orí èèyàn wá ni a wá ń pín, làwọn òyìnbó wá ń pín ilẹ̀ district ẹni ń pín state. Orí ẹ̀ làwọn òyìnbó bẹ̀rẹ̀ lé lórí. Ẹ rí i pé ńgbà tí wọ́n ó pín state, Èkìtì wọ́n pín máwọn Oǹdó. Bẹ́ẹ̀ sì ni Èkìtì, Ìjẹ̀ṣà àti Ifẹ̀ ló yẹ kí wọ́n pín pọ̀ ńgbà náà, ṣùgbọ́n àwọn náà ò tún gba tira wọn, torí ìtọ́pa wọn pọ̀ ńgbà náà ni wípé àwọn fẹ́ liberate ara wọn kúrò lábẹ́ Ìbàdàn. Ifẹ̀ àti Ìjẹ̀ṣà kìí ṣogun kékeré. Èkìtì náà dẹ̀ lágídí, a lè kúrò lábẹ́ Ìbàdàn, kẹ́nì kó tún lòun fẹ́ kó wa sábẹ́ wọn, dá dúró. Wọ́n dẹ̀ form military wọn, àmọ́ àwọn British ò jẹ́ wọn ó rí lò. Ìbàdàn náà rò pé British ó lọ káwọn náà rógun ìjà padà. Bẹ́ẹ̀ làwọn òyìnbó ránṣẹ́ yín mú sí wọn pé yẹ̀yẹ́ náà tù ẹ̀yìn ìní ó jẹ́ kí Akíntọ́lá ọmọ Balógun Òbíkúnlé ó jẹ́ Balógun, tó fi ní kí fìjà ní ó jẹ́ kó jẹ baálẹ̀, tó fi ní Balógun lòun ọ̀jẹ̀ tó lóun lọ́yẹ kó jẹ baálẹ̀, tó fi ní kí fìjà bí ó jẹ́, torí gbogbo èrò ẹ̀ ní pé àwọn òyìnbó British ó lọ. Ó kú òun bẹ́ẹ̀, àwọn British ò lọ, Èkìtì wọn ò rógun jà. Bàbá ní Iléṣà, Ògèdèǹgbé Agbógungbòrò tí ń lọ pè wá tọ́dẹ̀ bá wọn ṣẹ́gun, òun náà rò wípé àwọn kinní yìí ó lọ, torí ó sì kó àwọn ìlú wọn kan tí wọ́n fẹ́ gbà kúrò lábẹ́ Ìbàdàn. Àwọn Ìmẹ̀sí Ilé, Òṣogbo, ìlú mẹ́rin ni tó jẹ́ pé ìlú Ìjẹ̀ṣà tó sì wà lábẹ́ Ìbàdàn nígbà tá a ṣe àdéhùn tá a fọwọ́ sí ní mo fẹ́ sọ. Ẹ jókòó jẹ́. When we are talking about history, ẹni máa bá wa sọ̀tàn yìí ó á ní sense tó pé ìtàn yìí ó, ọ̀rọ̀ ìtàn yìí ó, ẹni máa bá wa sọ̀tàn yìí ó á ní sense tó pé. Ìní ìlú Ìjẹ̀ṣà nígbà tá a parí ogun yẹn, ìlú Ìjẹ̀ṣà mẹ́rin ló bọ́ sọ́wọ́ wa. Nínú ẹ̀ lÓṣogbo, Ṣé Gbàjọ ò sí ń bẹ̀? Ṣé ìlú kan ń bẹ? Ṣé Ìnísà ni àbí kí lorúkọ Ìnísà kọ́? Téèyàn bá ń lọ sí ọ̀nà ìlú yẹn, èèyàn tó lè gba ọ̀nà ibẹ̀ lọ sí ọ̀nà Ìlá. Lára ìlú Ìjẹ̀ṣà ni tó sì bọ́ sí wa lọ́wọ́. Ìmẹ̀sí ilé ọbọ̀ sọ́wọ́ wa, Òkè Ìmẹ̀sí ọ̀bọ̀ sọ́wọ́ wa. Nígbà wọn pín kinní yẹn, ìlú mẹ́rin ni tó bọ́ sí wa lọ́wọ́. Ògèdèngbé náà wá ń wòye pé àwọn British ó lọ, òun ó gba ìlú yìí padà. Ìní ọjà wípé táwọn ọba gba ìlú yìí padà, àwọn ò tí ì ṣẹ́gun. Lògèdèngbé náà bá ń kọ́ ọmọ ogun àwọn British wò pé British sì mọ̀ yí pé ọṣẹ́ ó ṣe àwọn, àwọn fẹ́ wá jẹ gàba lé wa lórí. Ó yé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ìjẹ̀ṣà, àwọn Ọ̀yọ́, àwọn Ifẹ̀, àwọn Èkìtì, àwọn Ẹ̀gbá tí àwọn ti kàwé, tí ń bẹ pẹ̀lú àwọn missionary bẹ́ẹ̀, kò yé ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa. Gbà tí ó fi yá àwọn bàbá wa sí nǹkan ti ṣe ìpè British ò ní lọ. Ìlọ́fà tí wọ́n fi wá rí pé ńgbà wọ́n wá rí pé wàhálà Ògèdèǹgbé ń pọ̀, wàhálà Ògèdèǹgbé ń pọ̀, ìní wọ́n fi wá wa Ògèdèǹgbé lọ sí Ìwó. Wọ́n wá gbé wá sí Ìwó, wọ́n gbé kúrò nílẹ̀ Ìjẹ̀ṣà, wọ́n gbé cross, wọ́n gbé wá sí Ìwó. Nígbà náà Ìwó sì ń bẹ lábẹ́ Olúbàdàn, ó ń bẹ lábẹ́ Ìbàdàn. Ìgbà tó wá wà ń bẹ̀, ìròyìn Ògèdèǹgbé kàn, torí pé ogun ńlá ni. Ọdún 16 la fi jagun yẹn, 16 solid years. Àwọn bàbá ńlá gbára o. Ìbọn ìbẹ́ rí mi gbà mo lọ sílé Ògèdèǹgbé, ìbọn méjèèjì tí mo gbé ó ga jù mí lọ. Èmi sì lé lẹ́sẹ̀ bàtà 5 dáadáa, 5.7 feet ni mí. Ìbọn tó ga jù mí lọ, ó sì wúwo. Èyí tí wọ́n ń gbénu lójú ogun. Òròyìn wá kà pé ah, ogun tá a jà, kò sí ogun abẹ́lé, ogun abẹ́nú kan, ogun abẹ́lé kan, civil war kan lágbàáyé tọ́pẹ́ tó ti Kírìjí ìyún Èkìtì parapọ̀. Ogun Èkìtì parapọ̀ gangan ni wọ́n pe gbogbo àwọn Èkìtì, ẹ̀jẹ̀ liberate ara wa. Àwọn Ìjẹ̀ṣà jọyìn wọn. Ẹ̀kọ́ náà ẹnu káwa náà kọ́. Èkìtì ló lógun, Fábùnmi Òkè Ìmẹ̀sí ló bẹ̀rẹ̀ rẹ̀. Àmọ́ ńgbà wọn wá rí pé báwọn ṣe ń lọ, agbára àwọn ò lè kábàdàn, ẹ̀jẹ̀ á pe àwọn Ìjẹ̀ṣà mọ́ra, wọ́n jọyìn wọn. Fábùnmi Òkè Ìmẹ̀sí ló ti ń dá kelúkelú, tí ń léwájú, tí gbogbo èèyàn gbà fún. Nígbà tó rógèdèǹgbé, onítọ́kọ fógèdèǹgbé ni pé ta ló sọ pé àní bàbá ahi, àní bàbá Ògèdèǹgbé bàbá wa. Ó gba Ògèdèǹgbé ní bàbá. Kò sọ pé mi ni mo ti ń jẹ́ olórí, ó bọ́ ipò olórí fún Ògèdèǹgbé. Ògèdèǹgbé náà dẹ̀ ṣe dáa. Kò sọ pé bóun ti wọn, ó ṣe dáa pẹ̀lú wọn, ó sì bu ọ̀wọ̀ ńlá fún wọn. Ẹ̀kọ́ nù. Ìbí wọn ni ó kú bẹ́ẹ̀ ni olórí tí èé gbàmọ̀ràn ẹ̀tẹ́ ọ̀tẹ̀ dọjọ́ alẹ́. Inú tògèdèǹgbé wọn á kẹ́kọ̀ọ́ ńbẹ. Ẹ̀sìn lọ́wọ́ mo ti sọ nínú tògèdèǹgbé ńbẹ lórí YouTube. Nígbà wọn gbógèdèǹgbé lọ sí Ìwó, òkìkí bá kàn, àtọmọ Ìbàdàn, àtọmọ Ìjẹ̀ṣà, àtọmọ Ẹ̀gbá, á lọ wo Ògèdèǹgbé ń lọ́ba di páwọn ẹ̀ bá fẹ́ lọ, àwọn British bá lè kọ̀ sáyè, kò ní sáyè ń bo gbogbo àwa àwọn Ìjẹ̀ṣà sì ti wà lẹ́kọ̀ọ́, tí wọ́n jẹ́ oníṣòwò, tí wọ́n dẹ̀ jẹ́ olówó, tí wọ́n dẹ̀ bá wọn, tí wọ́n ń bá àwọn British ṣe. Kódà wọ́n kún àwọn tó ran àwọn èèyàn wọn lọ́wọ́, tí wọ́n ń kó ammunition fún wọn nígbà wọ́n ń ja ogun, torí Ìbàdàn petition British, irú ìbọn tí àwọn Ìjẹ̀ṣà ń lò, ẹ̀yin British nìkan lẹ̀ ń lò, ẹni wọ́n mọ̀ tarú eléyìí fún wa, bóun ló ṣe dọ́wọ́ wọn? Àwọn British ní rárá o, àwọn ọmọ kankan parẹ́ o, bóyá àwọn ọmọ Ìjẹ̀ṣà tí ń bẹ lẹ́kọ̀ọ́ ni wọ́n ń bá wọn rà, bóun lẹ́sẹ̀ aláìkú wọn máa tà lẹ́kọ̀ọ́. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ o, torí British náà mọ̀ ń pa rẹ̀. British sì mọ̀ pé tí wọn ò bá break power Ìbàdàn, àwọn ò lè rílẹ̀ Yorùbá gbà. Á sọ̀rọ̀ nígbà bá fẹ́ sọ̀rọ̀ ìtàn ogun Kírìjì. Mo sọ fún apógun Kírìjì yóò gbà wá lé lọ́dún kan, ẹ̀ẹ̀mẹ́ta láàmú sọ lọ́sẹ̀, níta sì fi sọ yóò lé lọ́dún kan nítorí ogun Kírìjì. Gbogbo àwọn ìlú, gbogbo àwọn ààyè àti ojú orí àwọn ẹni ọlá àtàwọn tí ò lójú orí, gbogbo ibi tí wọ́n kú sí, bó jẹ́nu gbogbo ẹ̀ láàdé ṣe láyé Starlink yìí, kò síbi tá à ní dé alẹ́ ríran wò nínú gbọ́.
Èmi ò ní kú, ẹ̀yin ò ní kú. Ìtàn Kìrìjí o, ìtàn Kìrìjí o, bí mo bá ń sọ̀tàn Kìrìjí kò nílé wọ́ o. Ìtàn Kìrìjí o, láàfin mẹni tọ́lọ́ fi tàn rán láàmú. Mo gbọ́ mo wá ìtàn Kìrìjí o, bí mo bá ń sọ̀tàn Kìrìjí kò nílé wọ́ o. Ìtàn Kìrìjí o. Ìní gbogbo wọn á lọ, wọ́n wá lọ kọ ìwé sí ìjọba Gẹ̀ẹ́sì, àwọn fẹ́ lọ wo Ògèdèǹgbé. Ìní ìjọba Gẹ̀ẹ́sì wá rí pé rò ń pọ̀, àmọ̀lé fi kíní méèkì owó lọ́tọ̀ lọ́wọ́ á rí pé tí ó bá lọ wo Ògèdèǹgbé níwò yóò san owó. Ìlú Ìwó wọ́n gbé bàbá wa. Fọ́tò ìgbà tí wọ́n wà níwò mo ní lọ́wọ́, mo ti post ẹ̀ rí tí wọ́n wà níwò. Lọ́wọ́ á rí pé àwọn èèyàn lọ ń wò, wọ́n wá ń fún bàbá lẹ́bùn, wọ́n ń fún bàbá. Lọ́wọ́ á rí pé ibi tí wọ́n fi bàbá sí Ìwó gan kò gbá ẹ̀bùn mọ́, ní wọ́n á fi gbé bàbá padà sí Iléṣà, ní fi wá jẹ ọba ńlá. Torí àtọlẹ̀dọ́lẹ̀ ìran Iléṣà, ìran Ìjẹ̀ṣà ní Ògèdèǹgbé, ọ̀nà pọ̀ ń bẹ̀ wọn. Ilé tí Ògèdèǹgbé wà tá a sí sí ilé ìrandíran rẹ̀ ní ọ̀nà pọ̀ ń bẹ̀ wọn, ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀. Ní ìjọ tó Gèdèǹgbé ó sì kú ní sọ pé Ọlọ́run yìnbọn àrá sánjọ́ yẹn gbáragbára. Bàbá wọwọ́ Ọbọ̀kún Àdìmúlà àgbà náà wà ẹ ránṣẹ́ lọ, wọn lọ ránṣẹ́ bá kí ló dé àrá yìí pọ̀. Ògèdèǹgbé ní bẹ́ẹ̀ ni àsìkò ti tó, torí Ògèdèǹgbé dàgbà dáadáa. Ṣé 1906 àbí kí ni bàbá kú? Bàbá dàgbà, wọ́n rẹ́yìn gbogbo àwọn tí wọ́n jọ lọ sáà, bàbá rẹ́yìn gbogbo wọn, gbẹ̀yìn gbogbo wọn, Ọlọ́run fún ní gbogbo ẹ̀mí. Náà sọ pé ijó Ògèdèǹgbé kú, Ọlọ́run yìnbọn agbógun gbòòrò ọ̀run rẹ̀ o. Ijó Ògèdèǹgbé kú, Ọlọ́run yìnbọn. Ọ̀wọ́n sì ń bẹ tí àwọn British, àwọn ìjọba Gẹ̀ẹ́sì ṣe sí Iléṣà, gbangba ló wà. Ẹ ti rí kinní yẹn bíi pílà báyìí tí wọ́n ṣe ní ìrántí Ògèdèǹgbé. Àwọn British ọ̀nà ẹnìkan kan tó bẹ́ẹ̀ wọ́n ọ̀nà Ògèdèǹgbé. Wọ́n mọ tí ogun yẹn rí, wọ́n sì mọ bó ṣe jẹ́ pé ó dúró tí wọ́n fi parí ogun yẹn, ẹ̀mí ẹ̀ tó wá gùn. Wọ́n ọ̀nà Ògèdèǹgbé. Bóyá tí British ọ̀bá wá, ẹ mọ ihun tí Ògèdèǹgbé náà ọba jagun dé, bóun ni ó kó Ìbàdàn ni o, bí ó fi báńdírì sí Ìbàdàn ni o, bí Ìbàdàn ọba rí wọn kó padà ni o. Àmọ́ tí ó ṣẹlẹ̀ lógun, torí pé Ìbàdàn ò lè ṣẹ́gun wọn, Ìbàdàn náà ò sì lè padà sílé. Ihun tí ó sì lè jẹ́ kí Ìbàdàn ó ṣẹ́gun wọn, ammunition tí ń bẹ lọ́wọ́ wọn Ìbàdàn ni. Àmọ́ lẹ́yìn lẹ́yìn ogun ti ń lọ sí parí, kí Ìbàdàn ẹsẹ̀ tó wá máa rí ọ̀nà rí ammunition yẹn. Àwa mọ tí ó bá tó ṣẹlẹ̀, ọ̀nà àbòmí lèèyàn. Torí náà ká má fi ọ̀rọ̀ yìí pé iye ọba báyìí ló kú nílùú kan tẹ mọ́lẹ̀ Ìjẹ̀ṣà iná làwọn náà ti pa ọba ẹ̀pẹ̀tẹ̀. Àní kò sí ìlú kan tírú èyí tí ìṣẹ̀lẹ̀ là ń sọ. Ìjà oyè láàrin òdìgbàdìgbà tí wọ́n fẹ́ fi jẹ nílẹ̀ Ìjẹ̀ṣà tí Ìbàdàn ni wọ́n mú wá, tó ṣe pé ojú ọ̀nà tí ń lọ ni wọ́n ti ní wọ́n pa, èyí wọn kọ́ ẹ ti gbàgbé. Ṣàṣà ní ìlú kan tí ìní sọ bó kálukú ọba wọn ṣe lò bí ṣe ń rí nù láwọn ìlú láyé. Ẹ lọ bèrè táyé so pé wọ́n pa iye ọba báyìí, ǹjẹ́ ńgbà wọ́n pa ọba wọn sọ́ba mi ọ̀jẹ́ ọba tí wọ́n pa ọmọ ẹ̀ náà wọ́n ó tún gbé bẹ́ẹ̀. Ìtànú tó ìyẹn kọ́ la fi ń yọ ìlú bó ṣe wà káàkiri nu. Òkìkílù ọba tó jẹ kẹ́hìn lórílẹ̀ Aké, kí ni wọ́n ṣe fún un? So kájọ bá àbá mọ̀tàn, ẹ má dorí àwọn ọ̀dọ́ rú pẹ̀lú nǹkan tẹ́ kàn gbé sórí social media ìlà wa ń sọ. Now láì èjì Ọ̀rànmíyàn náà ní bẹ́ńbẹ́ iná ní Àtìbà. Abíọ́dún Adégoólú ló bí Aláàfin Àtìbà. Àwọn ọmọ Àtìbà náà ní ń jẹ. Aláàfin Àtìbà ló bí Adélù.
Lọ́dẹ̀ lẹ́yìn Adélù, ó láwọn àbúrò 10. Ìran Tadélù ni bàbá wa Abímbọ́lá ti ń bẹ ń bẹ̀. Adélù ló bí Láwàní Agogo Ọjà tó wá síbàdàn, ilé ààfin náà bẹ́ńbẹ́ Òkè Àrẹ̀mọ. Láwàní náà ló wá bí Ọ̀wọ́ Adé. Ọmọ ọmọ Ọ̀wọ́ Adé náà ni Abímbọ́lá Akeem Ọ̀wọ́ Adé, Aláàfin tí ń bẹ́ńbẹ́. So Àtìbà tá wá ní kí lorúkọ ẹ̀ ló bí tàláláàfin Abíọ́dún Adégoólú ló bí, tí ò rújú nínú ìtàn. Aláàfin Abíọ́dún Adégoólú náà, ọmọ ọmọ Aláàfin bàbá ni Aláàfin Àjàgbó òun ni tó dá oyè Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ̀. Torí náà, bí ìtàn ṣe rí nù lápá abẹ́wọn. A wá padà sí ẹ̀gbẹ́ kejì. Ọ̀rọ̀ tí Professor Tóyìn Fálọlá sọ nípa Ọ̀yọ́ Empire, bó ṣe rí nù. Ọ̀yọ́ Empire ò sí mọ́, ṣùgbọ́n ìtàn Ọ̀yọ́ Empire wà. British náà lo agbára, British Empire ń bẹ. British Empire ò sí mọ́, ṣùgbọ́n ìtàn British Empire ó wà. Tá a bá ní ìtàn ìlú kan ò sí, ìyẹn ò sọ yí pé àwọn tó ti lo agbára. Àtàbálẹ̀ ìlú kan ò sí mọ́, orílẹ̀ kan ò sí mọ́, ìtàn rẹ̀ ń bẹ. Mélòó mélòó nú àwọn ìlú tó ti parẹ́ láyé tà àti ẹ̀rí tàn wọn. Ṣùgbọ́n relationship yẹn, gbogbo ibi táwọn ọmọ rẹ̀ wà téèdé Benin Republic lẹ́nu láìpẹ́ yìí, Aláàfin ó lọ sí Benin, wọ́n lọ dé adéfọba ń bẹ̀. Orílẹ̀-èdè míì nìyẹn. Agbára Aláàfin nù táwọn ọmọ ẹ̀ wà. Mo dẹ̀ sọ fún wa pé láti Ẹdẹ, tẹ́ ẹ bá dọ́dọ̀ bàbá wa Tìmí Ẹdẹ pé ta ń bàbá yín, Aláàfin bàbá wọn. Ẹkùn Ìpònú tó fi wá lọ dé ẹkùn Ìbọ̀lọ̀, tó fi lọ wọ Kwara State, tó fi lọ dé Jẹ́bà. Tẹ́ ẹ bá dé Jẹ́bà, Aláàfin bàbá wọn. Tó fi wá padà sókè Ògùn, tó fi padà sílẹ̀ Ìbàràpá, tó fi padà sí ilẹ̀ Ẹ̀gbá, àwọn Ẹ̀gbá ti Òkè Ọ̀nà, Odò Ọ̀nà, àwọn Ẹ̀gbá ti Òkè Ọ̀nà àti Ẹ̀gbá Àgúrá là ń sọ, Aláàfin ni bàbá wọn. Ẹ̀gbá Aláké nìkan kọ́ Aláàfin kọ́ ní bàbá Ẹ̀gbá Aláké. Aláké tún bàbá tiẹ̀ tó ń jọmọ Oòduà. Ẹni nígbà táwọn èèyàn ń sọ, Ọ̀yọ́ ò ní nǹkan kan ṣe pẹ̀lú Odùduwà. Ìwé tí Adégbọlá Adélẹ́gàn kọ, ọmọ Ifẹ̀ ni, ààfin Ifẹ̀. Ìlẹ́yìn sọ fún mi kémi ọlọ́ra ìwé yẹn pé ìwé yẹn dà á pọ̀ lọ́dún tí mo lọ. Pọ̀lọpọ̀lọpọ̀ 2019 ni mo ti ràwé náà. Ọdún twenty, either 2018 or 2019 mo ti ràwé yẹn. Wọ́n pè ní Ilé Ifẹ̀, the source of Yorùbá civilization. Ẹ wá lọ ka page 118 rẹ̀ sí 121. Ọ̀sọ̀ yẹn jú ń bẹ̀. Ọmọ Odùduwà ní Ọ̀rànmíyàn. Gbogbo bí wọ́n Odùduwà tó ti ránṣẹ́, gbogbo ẹ̀ pátápátá, gbogbo ẹ̀ wọ́n sọ ń bẹ̀. So tí ọ̀rọ̀ bá dé, tí Ọ̀yọ́ bá ń pààlọ́ bú Ifẹ̀, tí Ifẹ̀ ń pààlọ́ bú Ọ̀yọ́, àwa yìí gbọ́rú èèyàn ìtàn là á sọ. Ẹ̀rì báwọn kinní náà ń sọ nígbà táwọn Ifẹ̀ gbé àlọ́ wa, àwọn Ọ̀yọ́ náà bá ń sọ àwọn ò ní í ṣe pẹ̀lú Ilé Ifẹ̀ tòní, ẹ ní í ṣe pẹ̀lú Ilé Ifẹ̀. Ilé Ifẹ̀ tòní ni bàbá yín ti jáde. Dáàdì wa Ọ̀rànmíyàn, Ilé Ifẹ̀ ló ti jáde. Because ẹ rí, a ní relationship, ṣùgbọ́n ṣòro tá a ní ni wípé àwọn tó ń bẹ níjọba, àwọn tí wọ́n bá rí ni wọ́n ń pè, àwọn tí wọ́n bá ń ṣòṣèlú ni wọ́n ń pè. Ọ̀pọ̀lọpọ̀ wọn ọ̀dẹ̀ mọ́ sí ń gbá ẹrù pé kéèyàn gba professor ilé ń jẹ́ pé èèyàn mọ nǹkan. Àwọn tó ṣe fóònù iPhone yìí, ẹ dákun nítorí Ọlọ́run, yunifásitì wo ló ti lọ kẹ́kọ̀ọ́ rẹ̀? Bill Gates tí gbogbo wa ń pariwo, ṣèbí drop out ni. Ìmọ̀ ń bẹ lóòótọ́, àwọn kan lọ sílé ẹ̀kọ́ wọn mọ̀, àwọn kan ń bẹ tí wọn ò ní lọ sílé ẹ̀kọ́ tó ṣe pé wàbíyà ni wọ́n. Ọlọ́run ni ó fún wọn mọ̀ tiwọn. Ìmọ̀ ìmọ̀ tọ́lọ́run bá wá fún ọ, ọ wà rí ẹ̀rí.
Ẹ rí ẹ̀rí láti fi back it up. Òun ni relationship bó ṣe wà nù láàrin àwọn ìlú. Fàpèjúwe, ẹjẹ ńlẹ kan sí wa. Ẹ wo rú àwa Ìbàdàn. Àwa Ìbàdàn, tá a bá ń lọ sógun, á bọ Ọ̀rànyàn. Ọ̀rànyàn làwa máa ń pè é, là ń pè Ọ̀rànmíyàn, Ọ̀rànyàn là ń pè. A máa ń pa ìró jẹ, á bọ Ọ̀rànyàn. Ibi tá a sì ti ń bọ ọ̀ ń bẹ ní kí lorúkọ ẹ̀ lọ́rànyàn ń bàdàn, ojú odò tá a ti máa bọ. Kíní kan tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn wá ní béèrè ni wípé kí ló dé tá à ń bọ Ọ̀rànyàn? Táwọn èèyàn ní béèrè nu. Àbọ̀ Ọ̀rànyàn ṣáájú kí Ibà Olúyọ̀lé ó tó jẹ. Àbọ̀ Ọ̀rànyàn ṣáájú kí Ibà Olúyọ̀lé ó tó jẹ. Nígbà tí Ibà Olúyọ̀lé jẹ Basọ̀run, ọ̀pọ̀ Ọ̀rànyàn ni àwọn Basọ̀run máa ń ní lọ́wọ́, wọ́n gbé fún Ibà Olúyọ̀lé. Òdodo ọ̀rọ̀ tẹ́ fẹ́ gbọ́ ń bẹ̀ nu. Wọ́n gbé fún Ibà Olúyọ̀lé. Ibà Olúyọ̀lé ló wá gbé fún Balógun Ọdẹ́rìnlọ. Tí wọ́n bá wá fẹ́ lo ogun ni wọ́n lọ bọ Ọ̀rànyàn yẹn pé àwọn ń lo ogun o, wọ́n bọ Ọ̀rànyàn. Ìdínú torí pé ọmọ Ọ̀rànmíyàn ni wá, ọmọ Ọ̀rànyàn ni wá, ọmọ Ọ̀yọ́ ni wá, ọmọ Aláàfin ni wá. Ìdínú ní ìpàdé tí wọ́n ṣe ní ọdún 1838 ní Ọ̀yọ́, gbogbo àwọn tí ń jẹ́ Yorùbá Ọ̀yọ́, gbogbo wọn pé bẹ́ẹ̀. Olúyọ̀lé ló wá jẹ́ Basọ̀run fún Aláàfin Àtìbà. Òun náà ní Basọ̀run tí ó kọ́kọ́ jẹ sẹ́yìn odi ìlú. Iná fi gbọ́pàá yẹn lé lọ́wọ́. Àwa wà bẹ́ẹ̀ títí títí títí. Kódà a ṣèwádìí lọ́wọ́ bàbá wa tí ọ̀pá yẹn wà kẹ́yìn. Bàbá náà ti jáde láyé báyìí. Ìfẹ́ dákọ bàbá òun torí káwọn èèyàn mọ̀ ti lọ gbẹ̀yìn lọ. Pé ọ̀pá ojúlówó ọ̀pá Ọ̀rànmíyàn tí Ìbàdàn ń gbé lógun, a ṣèwádìí lé lórí. A lọ ẹni tá a fẹ́ jọ lọ, mò ń dà wọ́n láàmú títí tí bàbá wa yẹn fi jáde láyé. Bàbá tó lóko, tó lóko, tó gbajúmọ̀ n'Ìbàdàn ní bàbá náà. Ní ìtọ́jú ojúlówó ọ̀pọ̀ Ọ̀rànyàn gangan tí Ìbàdàn máa ń gbé lọ, tẹ́ máa ń bọ lódò Ọ̀rànyàn. Ibi tá a ti ń bọ ọ̀pọ̀ Ọ̀rànyàn náà lọ́wọ́ á di Ọ̀rànyàn lónìí, gbogbo àgbè Ọ̀rànyàn n'Ìbàdàn. Torí pé Aláàfin lára nǹkan ìṣúra Basọ̀run ni ìlọ́yọ̀ǹda rẹ̀ fún. Ọ̀pọ̀lọpọ̀ sọ pé ọ̀pọ̀lọpọ̀ ibi tí ìtàn ti ń wọnú ara wọn nù. Ẹlẹ́ẹ̀kejì, ṣẹ́wárí ẹjẹ́ wọn máa gé ọ̀rọ̀ wa, àmọ́ ọ̀rọ̀ wa tí wọ́n bá ti gé, ẹ̀yẹn sáà lọ wo kílípù náà níbi tí wọ́n ń gé ní ìsinyìí. Mo rò pé wákàtí tá a lọ sí lórí àgbàlẹ̀tù, wákàtí 3 ó dín ìṣẹ́jú 3 ni mo fi sọ̀rọ̀. Torí ta bá ń ṣe ètò ńgbà mi, ẹlòmíì ìgbà tí wọ́n ti bá ń sọ̀tàn, ẹlòmíì ò ní ó fìwé wájú nínú tó wọlé lọ́dọ̀ àwọn onímọ̀. Iná ní pé ọ̀rọ̀ tó fẹ́ sọ kó o lákọọ́lẹ̀ rẹ̀ báyìí, ẹni ọ̀rọ̀ tó bá fẹ́ sọ tèmi recognize nu. Tí n bá fẹ́ bẹ̀rẹ̀ ìtàn ní sápá, fẹ́ bẹ̀rẹ̀ long history bí mo ṣe máa ń kọ́ nì. Lápèjúwe ọtí ẹ̀dá bá tẹ́lẹ̀ tí ń bẹ́ bí ìtàn Ọ̀yọ́ Empire 19, episode 19 ni. So torí pé màá jókòó, gbogbo àwọn ìwádìí tí mo bá ṣe, bó mo ṣe fẹ́ gbọ́rọ̀ kalẹ̀, èyí ó ṣe. Ṣùgbọ́n tó bá di pé wọ́n wá fẹ́ pè mí fún interview lórí ìtàn, èmi èmúwèé lọ́wọ́ torí mi ìmọ̀ tí wọ́n fẹ́ bi mí. Àbí tí n bá fẹ́ ṣe general program báyìí, ó rọ̀ mí lọ́rùn kí n máa wọnú ìtàn. Torí náà méjèèjì ló wọlé. Tẹ́ bá rí èèyàn tó bá jẹ́ òpìtàn tó bá kọ ìwé ìtàn tó fẹ́ kọ síwájú kìí ṣe, àmọ́ tẹ́ bá ní wọ́n fẹ́ bi ọ́ léèrè ọ̀rọ̀ tó ti wá kọ ọ̀rọ̀ dání, ṣé wọ́n ló fẹ́ sọ̀rọ̀ ni àbáwọn wọn fẹ́ bi ọ́ léèrè ọ̀rọ̀? Ó yàtọ̀ síra wọn. Tọ̀rọ̀ dàbí ọmọ tá a fẹ́ kọ́ wá ṣe ìdánwò ni, àní gbà kó múwèé wọlé, òun náà ti ní mọ tí ń bẹ nínú rẹ̀, ṣùgbọ́n yóò mọ̀ pé nínú àwọn ẹ̀kọ́ tóun ti kọ́ lọ, iná ni wọ́n fẹ́ bi òun. Iná ni pé tásìkò ìdánwò bá ń bọ̀, ọmọ gbọ́dọ̀ máa lọ sí lẹ́sìnì ìdánilẹ́kọ̀ọ́ láti lè gbáradì. Torí kí lọ́dẹ̀ fa ìdánilẹ́kọ̀ọ́ náà ni pé àwọn tí ó kọ́ wọn, wọ́n ó ti fura ní kinní báyìí lọ́sẹ̀ báyìí, ìbáyìí lẹ́bàdé lọ́sẹ̀ báyìí yẹn, wọ́n wà sáré ṣe sọ́márì tí wọ́n sáré kọ́ wọn.
Wọ́n bá lè yege ìdánwò. Torí náà, ẹni tó lọ fi tàn ó yàtọ̀ sáwòkọ́ṣe. Tí wọ́n bá wá gé ìtàn wa, ẹ farabalẹ̀ lọ wò láti ilẹ̀. Kò sì sí nǹkan míì tẹ́ mo tún dáwọn kan tẹ́ ń gé kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Gbogbo ète yín, ẹ lè bá wa dá sọ́rọ̀ Ìbàdàn. Àwa la ní Ìbàdàn. Èmi mo ní bàbá mi Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà, ọmọ aníbi níran ni mí. 13 yín ò tó bẹ́ẹ̀. Ibi tẹ́mi lè dé lọ́dọ̀ ọba bẹ́ẹ̀ lè dé bẹ́ẹ̀. Ẹ tó lọ gbọ́, ẹ tó lọ gbọ́. So ẹ lọ máa gé ọ̀rọ̀, ẹ máa mú lórí, ẹ máa mú un rù. Ṣùgbọ́n làákàyè làwa táyì ń bá sọ̀rọ̀. Bí ìtàn ṣe rí làwọ̀ sọ, òdodo làwa sọ. Ìyí tí Ìbàdàn sì fi yàtọ̀ nù gbogbo ìlú nu. Ìbàdàn làwa ti ń sọ ìtàn bí ìtàn ṣe rí. Ìtàn tí ò ní gbé Ìbàdàn àwọ̀ sọ, èyí tó gbé Ìbàdàn àwọ̀ sọ, bí ìlú tiwa ṣe rí nu. Ẹ̀yin lára yín kò dodo. Níjọ́ mo ti ń sọ̀tàn mi bọ̀, ẹ dákọ̀ òpìtàn náà. Ìtàn Ìbàdàn bẹ́ẹ̀nù ìwé ni. Èmi ààrẹ òpìtàn Lájí Àbáàsì, mo jẹ́ kí gbogbo ayé ọmọ pé bí Ìbàdàn ṣe tó nínú ìtàn ní ṣé generation yìí mọ̀mọ́. Àwọn bàbá wa tàná wọn mọ̀. Kódà ní olóyè mélòó gan lọ́mọ ìtàn Ìbàdàn yanjú àti rí tá a fi gbé Ìbàdàn kalẹ̀. Àyín ẹ̀yìn kọ́lẹ̀ lómi ọmọ wí. Ara tí wọ́n rò ní pé ah, eléyìí gbé ògo Ìbàdàn yọ, ògo Ìbàdàn ni wọ́n náà fi fún wa lóyè. Iyùn ọwọ́ mi ẹnìkan ò lè já, ẹ lọ sí mi. Òdodo ọ̀rọ̀ Olúbàdàn ló fi fún mi, ẹ lọ sí mi. Láìpẹ́ ẹ kiri àìfẹ́wọ́ ẹ ṣe gbẹ̀dù láyé ń bí. Ẹ máa pariwo jù bẹ́ẹ̀ lọ. Ìbàdàn gbọ́ ariwo àjèjì, ariwo ilé nìbàdàn máa gbọ́. Nítorí ẹ ti ń pariwo, ẹni kó Olúbàdàn ó fún yín lésì bí. Ẹ mọ̀ Ìbàdàn, yàrá kan ní Ìbàdàn ní, yàrá kan ní Ìbàdàn ní. Ní ọ̀sẹ̀ tó lọ, bàbá wa ààrẹ Látòsà wọ́n wá sí Ìdó lọ́dọ̀ wa ń bì. Ọ̀rọ̀ ilẹ̀ kan, bàbá dẹ̀ láwọn ilẹ̀ tó pọ̀ dáadáa ní Ìdó. Bàbá wa ti dàgbà, Ọlọ́run tó bá jẹ́ ká gbà ó dalẹ̀ fún wọn. Bàbá ń dúpẹ́ ni pé ẹgbẹ́ àwọn mélòó ló kù mọ́. Ọmọ ọmọ ààrẹ Látòsà ni bàbá. Kí ló dé? Ṣé nẹ́tíwọ̀kì náà àbáwọn èèyàn wa? Kí ló dé? Ẹ má bínú, àmọ́ tó ń ṣẹlẹ̀ lórí TikTok o. Àmọ́ tó ń ṣẹlẹ̀ lórí TikTok. Kí ló dé? Àsáwọn kan àbẹ́ tó ti dé. Ok, àwọn ọ̀tá ẹ̀rí nǹkan kí là ń sọ iṣẹ́ wọn nu. Wọ́n ń rìpọ́ọ̀tù TikTok wa ni, wọ́n ti rìpọ́ọ̀tù TikTok wa, ń jó wọn lára, ń jó wọn lára ni. A máa bá nǹkan, a máa bọ́rọ̀ wa lọ lórí Facebook, ń jó wọn lára ni. Ara àwọn ọ̀tá nù. So wọ́n ní wọ́n suspend the live lórí TikTok. Gbà tí bàbá wa dé, mi wá lọ kí wọn. Mo sì wà lára àwọn tó ń bá wọn yẹn dá sọ̀rọ̀ àwọn ọ̀pọ̀lọpọ̀ lẹ́ńbẹ̀ tí ń bá wọn yanjú ẹ̀. Mo wá introduce ara mi sí wọn. Bàbá ṣe bẹ́ẹ̀, ah, ọmọ alágbájá ni mọ́tàlá lókè adú. Inú èmi náà wá dùn jọ́ náà ju bí pé ọ̀dà kéèyàn ó ti lè rè wá, kéèyàn ó sì rẹ̀ ní èrè bí ìyàn. Nígbà mo tún wá dárúkọ ẹ̀gbọ́n mi fún wọn, bàbá bá tẹnu bọ ọ̀rọ̀. Ẹ mo máa sọ pé bíbí ire èso fowó rà. Orúkọ bàbá tó bí mi kò síbi tí ó wọ̀ nílẹ̀ Ìbàdàn yìí. Ọlọ́run wá tún ní orúkọ ẹ̀gbọ́n mi kò síbi tí ò tó wọ̀ ní gbogbo ilẹ̀ Ìbàdàn yìí, kódà ní lọ́yọ̀ọ́ State yìí. Orúkọ náà lèmi náà ń fi ilẹ̀ ṣòṣe mi lẹ́nìkan wà ní wọ́n kọ́ wàá jókòó ta tọrọ wọ ọ̀kà lọ́mọ dá sí. Lẹ́yìn èèyàn, a wá gbọ́ pé wọ́n ń kọlù wá ní ìpínlẹ̀ Kwara. Eléyìí ló yẹ ká mójútó. Ní ìjẹta, wọ́n kọlù wá nípínlẹ̀ Kwara, wọ́n pa èèyàn lọ rẹpẹtẹ.
Nígbà tá a kọ́kọ́ gbọ́ 35, nígbà tá a tún gbọ́ 100, nígbà tá a tún gbọ́ 75. Kò sí àwọn tó bù kéré jù náà ní pé 35, ẹni tó bù pọ̀ jù ló lé 100 táwọn Fúlàní agbébọn tí wọ́n lọ pa. Bẹ́ẹ̀ náà ni wọ́n ń pààyàn nípínlẹ̀ Kogi. Ṣẹ̀wárí ìpínlẹ̀ Kogi, ó léwu gan fún wa, torí ìpínlẹ̀ Kogi ní gbogbo Nàìjíríà, bí ìpínlẹ̀ Kogi ṣe rí, kò sí stéètì míì tó rí bẹ́ẹ̀, torí ìpínlẹ̀ 11 ní ìpínlẹ̀ Kogi bá pààlà. Ó pààlà pẹ̀lú federal capital fúnra rẹ̀, Àbújá, ó di méní. Ó pààlà pẹ̀lú ìpínlẹ̀ Nasarawa, ó di méjì. Ó pààlà pẹ̀lú ìpínlẹ̀ Benue, ó di mẹ́ta. Ó pààlà pẹ̀lú ìpínlẹ̀ Enugu, ó di mẹ́rin. Ó pààlà pẹ̀lú ìpínlẹ̀ Anambra, ó di márùn. Ó lọ pààlà pẹ̀lú ìpínlẹ̀ Delta lọ́wọ́ ìsàlẹ̀ díẹ̀, ó di mẹ́fà. Ó pààlà pẹ̀lú ìpínlẹ̀ Edo, ó di méje. Ó pààlà pẹ̀lú ìpínlẹ̀ Ondo, ó di mẹ́jọ. Ó pààlà pẹ̀lú ìpínlẹ̀ Èkìtì, ó di mẹ́sàn-án. Ó pààlà pẹ̀lú ìpínlẹ̀ Kwara, ó di 10. Ó wá pààlà pẹ̀lú ìpínlẹ̀ Niger, ó di 11. Ìpínlẹ̀ 10 pẹ̀lú federal capital lójó jẹ́ 11 ńlọ́bá pààlà. Ká wá rí gbogbo bíi gbogbo ọ̀nà lọ́wọ́ ibẹ̀ ló sì wọ́. Tá bá wá wo ìpínlẹ̀ Kwara fúnra rẹ̀, ìpínlẹ̀ Kwara pààlà pẹ̀lú ìpínlẹ̀ Niger, ení. Ìpínlẹ̀ Kwara pààlà pẹ̀lú ìpínlẹ̀ Edo, èjì. Ìpínlẹ̀ Kwara ó pààlà pẹ̀lú ìpínlẹ̀ Kogi, ẹ foríjì mi, ó pààlà pẹ̀lú ìpínlẹ̀ Kogi, èjì. Ìpínlẹ̀ Kwara ó pààlà pẹ̀lú ìpínlẹ̀ Èkìtì, ẹ̀ta. Ìpínlẹ̀ Kwara ó pààlà pẹ̀lú ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ̀rin. Ìpínlẹ̀ Kwara pààlà pẹ̀lú ìpínlẹ̀ Ọ̀yọ́, àrún. Ìpínlẹ̀ Kwara ó wá pààlà pẹ̀lú orílẹ̀-èdè Benin Republic, ó di mẹ́fà. A rí pé ti Kogi tún jù lọ. Ìpínlẹ̀ Niger ló ní boundary tó pọ̀ jù pẹ̀lú ìpínlẹ̀ Kwara. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ló tẹ̀lé. Benin Republic, orílẹ̀-èdè Benin Republic ló tẹ̀lé ló jẹ́ kẹta. So gbogbo àwọn ọ̀nà wa ń bẹ̀ yẹn, ìta fi ń pariwo pa nílò forest guard nìyẹn, torí pọ́sẹ́ ń ṣe wá púpọ̀ ní gbogbo àgbègbè yẹn. Tá bá wá wò ó, a rí pé àti ìpínlẹ̀ Kwara àti ìpínlẹ̀ Kogi, nínú ìpínlẹ̀ tá a ní, ìpínlẹ̀ méjì péré ni wọn ò bá wọn pààlà, iná ní Ògùn àti Ọ̀yọ́. Ẹ̀foríjì, àti Èkó, Ògùn àti Èkó. Èmi ní Èkìtì ní Oǹdó ní Ọ̀ṣun ní Ọ̀yọ́ ní téèdé Ẹdó, téèdé Delta. Bá a ṣe pààlà pẹ̀lú ìpínlẹ̀ Kogi àti Kwara ni àwọn agbègbè náà ni ọṣẹ́ ti ń ṣe wá. Gbogbo eléyìí náà làwọn ń gbà yẹn tá a fi ní ẹja gbé Àmọ̀tẹ́kùn kalẹ̀. Ọ̀yọ́, Ọ̀ṣun, Èkìtì, Oǹdó, Ògùn àti Lagos, Èkó. Ẹ wo ọṣẹ́ tí wọ́n ń ṣe láwọn ìpínlẹ̀ méjèèjì, Kogi àti Kwara yìí. Ẹ̀mí ṣòfò púpọ̀ níjẹta. Aago 5 rọ̀lẹ́ ni wọ́n ti dé, wọ́n dẹ̀ yí ìlú yẹn ká, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn. Aago 5 ni tí ẹ máwọn olórí ìlú wọn pa. Wọ́n dẹ̀ ṣiṣẹ́ bẹ́ẹ̀ títí da aago 8, kò sì sí ológun, kò sọ́mọ ogun. Ìta gbọ́ ní ìsinmi pé iléeṣẹ́ ààrẹ ti ní wọ́n káwọn ológun. Nàìjíríà lẹ́rìí tí wọ́n pa mí. Iléeṣẹ́ ààrẹ ti ní wọ́n káwọn ológun lọ láago mélòó? Sáà ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé wàhálà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Ọlọ́run ò ní jẹ́ kí irú ẹ̀ ó tún ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ mọ́. Ṣe bá a nígbà wọ́n pa àwọn èèyàn, àwọn aṣọ́gbó wa nípínlẹ̀ Ọ̀yọ́. Gbogbo kínní à ń sọ fún wa, ẹja láwọn drone tó ṣe pé wọ́n máa detect àwọn èèyàn, tá a dẹ̀ mọ gbogbo movement wọn. Kí lẹ́yìn governor ń jẹ́ chief security of the state yìí fún? Ẹ wo iye ẹ̀mí tó ṣòfò, ṣáà lè rí wọn jí padà mọ́? Ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Èkìtì àti ìpínlẹ̀ Oǹdó, ẹ jẹ́ á múra. Ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Èkìtì, ìpínlẹ̀ Oǹdó, ẹ jẹ́ á múra, à ń bẹ nínú ewu.
Ìgbà tí Donald Trump ti wá bá wa bọ́ǹbù wọn, a rò pé wọ́n ti pa wọ́n tán ni. Ọ̀rọ̀ à ń bọ̀ wá bọ́ǹbù wọn, à bọ́ǹbù wọn, Donald Trump fẹ́ẹ́ fi kó ààrẹ wa ní papámọ́ra ni. Ẹ̀rí ní ìsìn, owó epo tó ti ń wọ́n, gbogbo nǹkan tó ti ń wọ́n báyìí. Ìta Amẹ́ríkà fẹ́ nìyẹn. Nígbà tí Dangote ti ní pé o òun fẹ́ máa fọ epo 1.4 million, wọ́n bẹ̀rẹ̀ sí máa fọ epo 1.4 million barrel, àgbá epo 1.4 million tó ṣe pé a ní bùkátà sí nǹkan kan. Àwọn ọ̀tá Nàìjíríà tí ń bẹ lẹ́NNPC, àwọn náà gbógun. Àwọn tọ́rọ̀ òye wọ́n ń gbé sùnmọ̀mí ọ̀rọ̀ àtàwọn oníròyìn tí wọ́n ti fún lówó. A rí i pé gbogbo December wọ oṣù tó lọ, epo ti di 735. Ní ìsìn báyìí, wọ́n ti ń ta epo ní 835. Ó ti ti ₦400 lé. Epo ti ṣe ń wọ́n báyìí. So ṣé Dangote ń tàn wá ń gbà yẹn ni láti fi bà NNPC jẹ́ ni, àbí kí ló tún ṣẹlẹ̀? Ṣé Dangote ò tún rí crude oil mọ́ ni? Kí ló ń ṣẹlẹ̀ gan-an? Àbí ìwé tá Amẹ́ríkà fọwọ́ sí ni pé tẹ́ ẹ̀ bá fẹ́ ká wá kógun jà yín, ẹ fowó lówó epo yín, ẹ fara ní àwọn aráàlú yín díẹ̀ o? Torí lẹ́yìn ìgbà tí Amẹ́ríkà bọ́ǹbù tán, ọ̀pọ̀lọpọ̀ ibi tí àwọn agbésùnmọ̀mí ti sọ sẹ́ Nàìjíríà, ẹ̀mí tí wọ́n pa ó ti lé ní 1,000. Kọ̀ lọ́ọ̀lẹ̀, ó tó ń lé sí ni. Kọ̀ lọ́ọ̀lẹ̀, ó tó ń lé sí ni. Torí àwọn èèyàn wa ló ń bẹ ní Kogi, àwọn èèyàn wa ní ń bẹ nípínlẹ̀ Kwara, ojoojúmọ́ ni wọ́n sì ń pariwo. Ọ̀pọ̀lọpọ̀ ìlú ló ti tú tán bẹ̀. Irú ìlú tí wọ́n ti pa àwọn èèyàn, ìlú méjì tí wọ́n ti pa àwọn èèyàn nísìnyí báyìí, ṣe rò pé ìlú wọn ò ní dahoro? Àwọn Fúlàní ọ̀dẹ̀ jókòó ń bẹ̀. Eléyìí náà làwọn èèyàn fi ń sọ pé àwọn ìjọba mọ̀ ń pa rẹ̀. Mineral resources wo ní bẹ́ńbẹ́ tẹ́ ẹ fẹ́ torí ẹ̀ lé àwọn èèyàn? Àwọn ará òkèèrè wọ́n mọ̀ ń pa rẹ̀ torí mineral resources wa ni. Ẹgbẹ́ kan lè yùn. Ẹlẹ́ẹ̀kejì, adúpẹ́ pé Ìgbòho ti dé. Àsìkò yìí kìí ṣe Gani Adams làgbà, Sunday Ìgbòho la fẹ́, ní tá a fẹ́ kọ̀ yìí o. Kódà ẹ̀yin míì tẹ́ ẹ lóko, tẹ́ ẹ jẹ́ èèkàn, tẹ́ ẹ já kíkanjú, ẹ pera yín o, ẹ pera yín o. Àìláṣọ lárùn pàkà ó tó àpérò ọmọ ìríwo. Ẹ jẹ́ á pera wa o. Ibo là ń bá a lọ o? Bó o láti ṣe tí ó fi yanjú o? Ẹ jẹ́ á pera wa. Torí àwọn èèyàn ẹ wọ́n tó ti dé ní ìsìn, oríṣiríṣi lẹ́ẹ̀mọ́ gbé. Mò ń rí nǹkan kan tí wọ́n ń gbé, fake news tí wọ́n ń gbé, ah, bàbá wọ ní fẹ́ fún Sunday Igboho ní oyè, wọ́n fẹ́ ṣègbà kan, wọ́n fẹ́ ṣàwo kan. Èyí ń kọ́ lọ́kàn o. Àwọn blogger tẹ ẹgbẹ́gbà kan náà, wọ́n sọ pé ah, bàbá wọ nífẹ̀ẹ́ fẹ́ nìkan jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ́yìn ìgbà tí wọ́n jẹ́ oyè ọ̀kan lọ́mọ lọ́yọ̀ọ́. Ẹja tún ṣọ́ra wa pẹ̀lú gbèkúgbè tá a máa gbé. Alábòsí a máa lówó, alábòsí a máa kọ́lé, alábòsí a máa bímọ, àtúbọ̀tán alábòsí ò ní dáa. Tó bá ṣe pé gbogbo tẹ́ ẹ fẹ́ máa gbé, ìgbékúgbé tẹ́ ẹ fẹ́ máa gbé, kílẹ̀ Yorùbá lè máa dàrú, ẹ máa wà túbọ̀tán yín. Ẹ lọ́rọ̀ àlàáfíà lẹ́nu, ẹ lọ́rọ̀ rí lẹ́nu. Ẹ lè máa fi sọ pé tẹ́ ẹ bá rí wọn tí wọ́n bá ń ẹ fi wọ́n lẹ́jọ́ wọn máa búwe ìbú èso bí wọ́n ṣe tọ́ àwọn nu, bí wọ́n ṣe tọ́ àwa nu. Àjọ wá láti ilé kan náà, ṣùgbọ́n ìtàn ni ó sọ ipa tó ń kálukú kó. Nígbà gbọ́rọ̀ Yorùbá Nation kalẹ̀ nígbà náà, àjàkú akátá náà kọ́ la fi ṣe. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ wà ń bẹ̀. Nígbà ẹ pè mí, mo ní mi ìwà, mo ní kí ló dé? Mo ní àwọn tẹ́mi ń wo ìwọ̀n èyí sí èèyàn èèyàn kéèyàn lọ́pọ̀ ju tí wọ́n jẹ lọ́pọ̀lọpọ̀ wọn wá. Bóun náà lọ́wọ́ àpàṣẹ wá rí. Ẹ ǹlẹ́ o, bóun lójú ọjà? Ṣèbí nítorí owó náà ló díjà alẹ̀. Wọ́n fẹ́ nìkan lówó, mo rà láti ẹnìkan, wọ́n fún níye mílíọ̀nù báyìí. Rárá, owó mi ni owó Yorùbá Nation ni. Èmi tẹ́ ẹ fi bẹ̀rẹ̀ nu ẹ kò níbi tẹ́ ẹ bara yín lórúkọ jẹ́ dé. Bó o lèmi àtẹ̀yàn ọjọ́ lájọṣepọ̀ táwa àjọjà tó wá ṣe pé ni màá máa sọ̀rọ̀ burúkú sí, kódà kó ṣe ní tí ọ̀dà yín pé ṣàkíyèsí nígbà bẹ́lẹ̀ ṣe rí nì, bẹ́lẹ̀ ṣe rí nì. Nígbà tẹ́mi ṣe blogger débi pé màá ní mọ̀ wẹ́ tí mo fẹ́ máa fi trend, mi ò forúkọ èèyàn trend. Ìtọ́lọ́run ti fún mi yìí náà ló jẹ́ ń trend, so ìtàn yín náà ni. So ẹ jẹ́ ká jọ, ẹ jẹ́ àmọ́ tá à ń ṣe, pàápàá àwa ẹ̀yin tẹ́ ẹ jẹ́ blogger, Ẹ̀yin tó ṣe wípé ní tẹ́ ẹ fẹ́ jẹ online lẹ̀ ń wá, ẹ rí jẹ, ṣùgbọ́n àtúbọ̀tán kọ́, àtúbọ̀tán lójú o. Ẹ rí jẹ, ṣùgbọ́n àtúbọ̀tán lójú. Gbogbo tá a bá ń ṣe láyè, ẹja máa ronú àtúbọ̀tán. Gbogbo tá a bá ń ṣe láyè, ẹja máa ronú àtúbọ̀tán. Kí la fẹ́ gbà láàrin káàrin àwọn lọ́balọ́ba máa dàrú? Kí la fẹ́ gbà mí kílẹ̀ Yorùbá máa dàrú? Kí ló burú bí Ìgbòho ṣe dé, kí Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams lọ kí Ìgbòho, tàbí kí Ìgbòho lọ kí Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams? Ní tá a fẹ́ nìyẹn lásìkò yìí. Yorùbá lẹ́ń bá wẹjú lẹ̀rú ń bà. Ẹ wo iye ẹ̀mí tó sọnù ní Kwara. Tí wọ́n bá jáwọ́ Ọ̀yọ́, Ọ̀ṣun, Èkìtì àbí Oǹdó, kí la máa wí? Ẹ wo iye ẹ̀mí tó sọnù. Sẹ́mi pé bí tí gàgà náà ṣe ní jọ́sí náà ni, torí páwa yarí ń gàgà tán yányán ni pé sójà ẹ̀ má bá wa dá sí i, àtọ́jà ara wa gbé lọ́lọ́run fi fún wa lógun àfi ṣẹ́gun. Táwọn tí gbogbo ọmọ Yorùbá yarí tí wọ́n lọ bẹ̀ pé àní ibo wọn ti ń ṣerú ẹ̀. Ṣe é gbúrò àwọn Fúlàní mọ́ ń bẹ̀? Ẹ lọ wo látọdún ìjọ wo lẹ gbọ́ pé Fúlàní tó sá wa ládàá o, Fúlàní tó sọsẹ́ ní gàngàn o, nípínlẹ̀ Ọ̀yọ́ wa, nílẹ̀ Ìbàràpá wa ń bì? Ìjà àjọ nítorí Ọlọ́run, wọn ò sì ní ráwọn Fúlàní yìí mú. Ẹ jẹ́ kí Yorùbá kan pa Fúlàní lásán, ojú ẹsẹ̀ wọn ò ti mú wọn, capture rẹ̀ ni. Kódà kó ṣe pé inú igbó ló ti pa, ẹgbàá náà lẹ́mọ̀ pa àwọn ọlọ́pàá àtàwọn ológun àti DSS ń ṣiṣẹ́, wọ́n wà kàn ní. Kàkà tí mo fi ní rí mú wáyà má láìsẹ̀ ni ẹ ti pa ọmọ Nàìjíríà. Ẹgbọ́n dúró ẹ̀mí tó ṣòfò ni làwa fi ń sọ láàrin àwọn tó jẹ́ àwọn akíkanjú wa. Ẹ jẹ́ kí ìfẹ́ wà ń bẹ̀, kí ìfọwọ́sowọ́pọ̀ wà ń bẹ̀. Ẹ̀já gbé ọ̀rọ̀ èmi ju èmi òjò ẹnìkan ní kinní kan. Ẹ̀yin blọ́gà, ẹ̀ẹ́dẹ̀já ṣọ́ra, ẹ mẹ́jà dàrin wọn rú. Àwọn ẹgbẹ́ lọ rẹpẹtẹ, àwọn Àgbẹ̀kọ̀yà ń bẹ, fìjìláńtẹ́ ń bẹ, OPC ń bẹ. OPC náà tó ní faction méjì sí mẹ́ta. OPC Gani Adams ń bẹ, OPC ti faction ń bẹ, OPC New Era ń bẹ. Níbo la fẹ́ bá dé tí ó bá sì fẹ́ láàrin wa? Níbo la fẹ́ bá dé tí ó bá sì fẹ́ láàrin wa? Ẹ já lo ìfẹ́, torí òní kọ́, torí ọ̀la ni. Ṣe bí gbogbo ẹ ṣe ń rì sódò mọ́ wa nú, sí gbogbo ẹ ṣe ń rì sódò mọ́ wa nú. Ẹ bá lọ káàkiri gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ lọ káàkiri ìpínlẹ̀ Ọ̀ṣun, bẹ́ẹ̀ dé ìpínlẹ̀ Ògùn, bẹ́ẹ̀ dé ìpínlẹ̀ Èkìtì, local government ìdà tó ń function mọ́. Gbogbo àwọn ọmọ jáde, wọn ò ríṣẹ́. Àwọn tó wà lẹ́sẹ̀ kùkú ìgbèríko tó ṣe pé local government tó yẹ kí wọ́n ríṣẹ́ sí, àwọn ìjọba, gómìnà, ìjọba ìpínlẹ̀, àwọn gómìnà wọ́n ti pa kádàrá ìjọba ìbílẹ̀ dà. Wọ́n ń gbowó tí wọ́n mọ́ tiwọn, àwọn sì ń gbowó tiwọn lọ́tọ̀, wọ́n tún generate owó. Wọ́n wá ń fún àwọn alága ìjọba ìbílẹ̀ lówó jẹ. Ọ̀nà wo níjọba ìbílẹ̀? A wà nínú ẹ̀rùn ìrìn kí àwọn local government ó gbé grade àwọn abẹ́sẹ̀ máa ń ṣe kí wọ́n grade gbogbo kíní. Àwọn yẹn sọ pé wọn ò lówó lọ́wọ́, àwọn gan ń gbowó oúnjẹ ni. Ìjọba àpapọ̀ sì ń fún local government ní bílíọ̀nù. Èyí tí state ń sọ ni pé wọn ò mọ owó ná, àṣàyìn mọ owó ná, owó wọn ni ẹjẹ́ wọn ná bí wọ́n ṣe rí. Bàbá tọ́tọ́ ọmọ, ọmọ wa dàgbà, ó wá lọ ṣiṣẹ́, wá ń gbowó sọ bẹ́ẹ̀ wá ní ara ẹ má fún lówó oṣù rẹ, èmi ni ẹ máa fún o. Torí kí ló dé? Kò mọ owó náà nẹ́kùnà ní ọ̀nà ṣèbó náà ní ṣiṣẹ́ kúṣẹ́ ẹ náà ní ṣiṣẹ́ rẹ jọ́ gbowó kọ́nà bọ́ bá ṣe wù ú. Ṣèbí EFCC ń bẹ, kò sì lè rọrùn. Èyí tí àwọn ìjọba ìbílẹ̀ tí wọ́n fi lè bọ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ òun ni kí ìjọba àpapọ̀ ó gbé ìbò wọn sí abẹ́ INEC. State náà máa mójútó ni. Tó bá sì wà lábẹ́ state, state láti rí pé bí APC bá ń bẹ níjọba, ìjọba dìbò local government ní state, APC ní ó kó gbogbo ẹ̀. State láti rí tí PDP bá ń bẹ níjọba, tí wọ́n bá dìbò local government ní state, PDP ní ó kó. State láti rí tí Accord bá ń bẹ níjọba, tí.
Tí wọ́n bá dìbò local government, Accord ní oko níbi tẹ́ni tẹ́gbẹ́ míì ní federal honourable tó ní senator. Nǹkan ti sọpọlọ wa lásìkò yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì ń tẹ̀ láwọn olóṣèlú náà, inú tiyín náà sì ń dùn, ìdá yín ń wọlé mọ́ rẹ̀ lórí olóhùn fàkọ́ ya. Ọ̀gẹ̀dẹ̀ wá wá bàjẹ́ dáàyè kan ló ti pọ́n, ó ti ba ẹyẹ ti jẹ́ tán. Wọ́n á sọ local government di gbẹ̀dẹ̀wù rẹ̀, àwọn local government wá di gbẹ̀wù dání. Ṣùgbọ́n gbélé ò tó mójútó, kò tó ká pariwo Ọ̀ọ̀ni o, Aláàfin o, Olúbàdàn o, Olúgbọ́n o, Ṣọ̀ún o, ariwo tá à ń panu ẹ sì pápẹ́, ẹ pápẹ́. Ṣùgbọ́n mo mọ̀ pé iná ilé lọmọ ẹranko máa yá kẹ́yìn. Ààrẹ Lájí Abbas lórúkọ mi ò. Obìnrin bòní dáná tàn sí jù, dáná tàn sí gbó, ìtàn wúwo jurin lọ́ba bójú tó lé. Á tó pàdé pẹ̀lú àṣẹ Ọlọ́run.